Camera.
Ah.
Where's the camera?
Wonderful.
Okay.
Má ṣe o.
Wow, so that is Okay, this is the Agric Idiot and this ACTV.
Okay. Yeah.
For information
Education, And Dave, see, one individual walked up to me and said, "I have E in GSE and F in Edu."
and entertainment.
I laughed. ACTV is there showing educative show. They will not watch. And they're telling me they have F.
And
Watch ACTV.
Where's the camera?
Ah.
Where's the camera?
Wonderful.
Okay.
Má ṣe o.
Wow, so that is Okay, this is the Agric Idiot and this ACTV.
Okay. Yeah.
For information
Education, And Dave, see, one individual walked up to me and said, "I have E in GSE and F in Edu."
and entertainment.
I laughed. ACTV is there showing educative show. They will not watch. And they're telling me they have F.
And
Watch ACTV.
Ẹ tún káàbọ̀ sórí ètò wa Ìran Ilé. A dúpẹ́ fún Elédùmarè tó bá wa ṣètò àkọ́kọ́ tá a ṣàlàyé nípa bí iṣẹ́ àgbẹ̀ ṣe bẹ̀rẹ̀. Apá kejì náà rèé tá a ti mọ ṣàlàyé nípa àwọn nǹkan ọ̀gbìn tí Elédùmarè tó fi ṣẹ̀ṣọ́ fún wa. Nǹkan ọ̀gbìn pọ̀, àmọ́ kò sọ̀rọ̀ lẹ́nu tèmi. Ká tó mọ̀ lọ, orúkọ tèmi ni Yusuf Habib Afúnbẹ́ṣọlá gẹ́gẹ́ bẹ́ẹ̀ tèmi. Èmi nìkan kọ́ mo jẹ́ adarí ètò yìí, ẹnì kejì mi náà bá a kára lé.
Orúkọ tèmi náà ni Adégòkè Olúwatómisìn.
Fún díẹ̀ yìí, ká bọ́ sórí ibi ètò gangan. Àwọn bàbá wa kalẹ̀ tó tún mọ̀ bá wa dá a lẹ́kọ̀ọ́ nípa nǹkan ọ̀gbìn gangan, bó la ṣe gbìn ín, a kò dárúkọ rẹ̀ fún wa ká tó wá bọ́ sórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa kára lé.
Ẹ ṣeun atọ́kùn. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Akínwékòmí Kẹ́hìndé, tí ó jẹ́ olùdarí ẹ̀ka ti àti kọ́ àwọn ọmọléèwé ní iṣẹ́ àgbẹ̀ ní Department of Agricultural Science, Adéyẹmí College of Education.
Ẹ ṣeun bàbá wa, àwọn náà lẹ ti mọ̀ nì. Fún díẹ̀ yìí bàbá wa, a mọ̀ béèrè pé oríṣi nǹkan ọ̀gbìn la ní, ẹ bá a dárúkọ díẹ̀ nínú àwọn nǹkan tí a máa ń gbìn.
Nǹkan tá a máa ń gbìn ó pọ̀. À ń gbìn àgbàdo, à ń gbìn ẹ̀gẹ́, à ń gbìn iṣu, à ń gbìn ọ̀pẹ, à ń gbìn kòkó, à ń gbìn ọsàn, à ń gbìn kaṣú, à ń gbìn kùkúmbà, à ń gbìn ẹ̀gúsí. Ó pọ̀ bẹ́ẹ̀ yẹn jàǹtìrẹrẹ.
Àwọn nǹkan táwọn sọ pé à ń gbìn yìí, pé à ń gbìn, à ń gbìn, à ń gbìn yìí, ìjà tún ráwọn nǹkan míì tó ṣe pé kì í ṣe pé orílẹ̀-èdè wa yìí ló wà tó tún lè gùn bí?
Àwọn kankan wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí kí lórúkọ ìtànjẹ yìí tó dùn yìí.
Apple.
Apple. Apple ò tí lè àti lè gbìn ní orílẹ̀-èdè wa níbí.
ní àníbí
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú kùkúmbà báyìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń gbìn lókè ọya, kò common lọ́dọ̀ wa níbí, ṣùgbọ́n a ti ń gbìn dáradára. Ẹ̀gúsí tá a máa ń jẹ, watermelon, wọ́n ti ń gbìn dáradára ní ìsàlẹ̀ níbí.
níbí Olúwa ṣe.
So torí pé òye ó ti ń wà lórí àwọn nǹkan ọ̀sìn bẹ́ẹ̀ yẹn.
Ti dáa. Á padà débi kùkúmbà tẹ́ fojú ara yín rí. Ẹ já bẹ́ẹ̀ látòrí nǹkan ọ̀gbìn, ká mú un látòrí àgbàdo. Oko àgbàdo la wà yìí, ń la wà yìí ló lọ sálúà yìí. Àgbàdo rèé. Bàbá wa, Báwo náà ṣe máa ń gbin àgbàdo kábẹ̀ láti ní?
Ẹ ṣeun. Lákọ̀ọ́kọ́ náà, àgbàdo jẹ́ ohun ọ̀gbìn kan tí ò kì í pẹ́ nílẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti oṣù 2 sí oṣù 3. Ọ̀pọ̀lọpọ̀ ó ní àwọn ẹ̀yà àgbàdo tó pọ̀. Ìkan wà tá ń pè ní popcorn. Irú yẹn wọ́n fi ń ṣe gúgúrú tó máa ń ta. Ṣùgbọ́n ibi tí wọ́n bá gbin onígúgúrú yẹn sí, wọn ò ní gbin irú eléyìí tá a gbìn yìí, wọn ò ní gbìn síbẹ̀.
Síbẹ̀.
Nítorí pé àwọn nǹkan tó máa ń kó tá ń pè ní pollination, bí àwọn bí ẹyẹ, bí atẹ́gùn, ó lè gbé ìrùkẹ̀rẹ̀ eléyìí á lọ gbé sórí ti ìtàn fi ń ṣe gúgúrú yẹn. So ìdí ẹ̀ bá fẹ́ gbin àgbàdo tó bá jẹ́ onígúgúrú, wọ́n á gbìn láyè ọ̀tọ̀, wọ́n á tẹ̀ gbìn síbi tí irú àwọn àgbàdo tá a gbìn tó jìnnà. Ṣùgbọ́n tá a bá ní irú eléyìí tá à ń gbìn yìí, a máa ń gbìn ní March, April. Ṣùgbọ́n ohun tó ṣe kókó, a ò gbúdọ̀, torí ojú ọjọ́ ti ń yí padà. Ohun tó ṣe kókó ni wípé ká rí i pé ká tó gbìn, òjò ti ń rọ̀.
Òjò ti ń rọ̀.
Torí ẹlòmíràn á rí òjò kíní, á rí òjò kejì, wọ́n bẹ̀rẹ̀ sí í gbìn, òjò á dẹ̀ dá, á dẹ̀ wá tàbùkù bá nǹkan ọ̀gbìn.
Kai. Wọ́n gbìn yóò bá jóná.
Òjò á dúró. Àgbàdo tí a ní yìí, 75 days, oṣù 2.5 ni. So máa ń ka ọjọ́ ni. A máa ń gbìn March, April. Ṣùgbọ́n ohun tó ṣe kókó òun ni òjò. Ká má sọ pé bóyá March, April òjò ti dé, a rí i pé òjò ti rinlẹ̀ dáradára. A kọ oko, a gbìn, a lè lo àwọn ẹ̀rọ kan fi bá wa túlẹ̀. Ohun tó wá ṣe kókó, gẹ́gẹ́ bí ẹ bá rí àwọn àgbàdo wọ̀nyí tá a gbìn yìí, line by line òun náà la gbìn, line by line òun la gbìn. Ìdí ẹ̀ ni wípé àwọn bàbá wa wọ́n á gbìn, wọ́n á kàn gbìn káàkiri káàkiri. Ṣùgbọ́n line by line tá a gbìn tiwa yìí, àǹfààní tó wà ń bẹ̀ òun ni wípé tó bá jẹ́ 30 àgbàdo ló yẹ kó wà ń bí, 30 náà lè máa bá ń bẹ̀. Àmúlò ilẹ̀ ẹ lò ó dáradára. Kí wọ́n á ṣèyẹ nìkan, àtúnṣe bóyá à ń roko, bóyá à ń fín oko, á rọrùn. Dẹ́n iye àgbàdo tẹ́ ẹ máa rí, ó ṣeé ṣe fún yín kẹ́ jòkó kẹ́ kà á wípé iye báyìí ni màá rí nínú àgbàdo. Ó là ń pè ní plant population. So tẹ́ bá ti gbin àgbàdo yín, á gbìn line by line. Ẹ rí i pé á dẹ̀ tún jù ọ̀yàn lójú dáradára ju eléyìí tí àwọn bàbá wa tá ń gbìn káàkiri. Ohun mìíràn òun ni wípé àgbàdo ó nílò ajílẹ̀. Ohun tí mò ń sọ ni wípé àwọn ilẹ̀ kan wà, ilẹ̀ tí a bá ṣẹ̀ṣẹ̀ dá tó jẹ́ pé igbó wà, a rí i pé ilẹ̀ yẹn máa ní ọ̀rá, ó nílò ọ̀rá dáradára, ọ̀rá tó wà lórí oko. Ìdí ẹ̀ nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ tó bá fẹ́ dáko, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ dá, wọ́n á ní wọ́n ń lo bulldozer láti kọ́kọ́ fi clear oko wọn, láti dá oko kò dára fún ilẹ̀. Tẹ́ ẹ bá lo bulldozer, gbogbo orí tó jẹ́ kó máa ṣe àǹfààní fún nǹkan ọ̀gbìn, wọ́n á ti kó dànù. Irú bí tá a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé a ní katakata, ò lo katakata níbí torí igbó ni, àfọwọ́sán kí àwọn ohun tí ọ̀rá, kí ọ̀rá ilẹ̀ yẹn kó má bàa kúrò. Dẹ̀ nígbà mìíràn ó ṣeé ṣe torí pé ilẹ̀ béèyàn ṣe ń pọ̀ sí, béèyàn ṣe ń pọ̀ sí, ilẹ̀ ń dínkù sí, àwọn èèyàn ò rí ilẹ̀. Then ọ̀rá ilẹ̀ ó ti ń lọ. Ìdí ẹ̀ tá fi wá ń lo ajílẹ̀ nìyẹn.
Ti ń lọ.
Ṣùgbọ́n ká tó lo ajílẹ̀, a rí i pé ilẹ̀ yẹn ò dára. Bàbá máa lo ajílẹ̀, oríṣi ajílẹ̀ méjì lèèyàn ń lò. Tá bá gbin àgbàdo, tá bá gbìn ọ̀sẹ̀ kejì sí ọ̀sẹ̀ kẹta, a máa lo ajílẹ̀ àkọ́kọ́ ìta pè ní NPK. A máa lo bíi báàgì 4 fún ẹ́kítẹ́rì oko kan. Ẹ́kítẹ́rì oko kan la lè pè ní éka 2.5 ló ń jẹ́ ẹ́kítẹ́rì oko
Oko
Éka méjì àbọ̀.
kan, éka 2.5.
kan.
A lo báàgì 4. Nígbà tó bá jẹ́ pé ó tó àkókò tí àgbàdo ń yọ ìrùkẹ̀rẹ̀, a wá lo urea fertilizer.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àti NPK àti urea, tí a bá fẹ́ lo ajílẹ̀, o gbúdọ̀ lò ó lákòókò tí ilẹ̀ tómi wà nú ilẹ̀.
Tó tẹ́ bá lò nígbà ẹ̀rùn, ó máa ṣe jàǹbá fún àwọn nǹkan ọ̀gbìn wa.
Ọ̀gbìn.
Àgbàdo dẹ̀ ní, a lè gbin àgbàdo nígbà mẹ́ta lọ́dún.
Ìgbà mẹ́ta lọ́dún.
Nígbà mẹ́ta, bó lè jẹ́ pé ìwé sọ wípé lọ́dọ̀ wa ń bí pé a gbìn nígbà méjì, bó ṣeé ṣe ká gbìn nígbà mẹ́ta tí ojú ọjọ́ bá dára, tójò bá wà. Ṣùgbọ́n àgbàdo àkọ́kọ́ tá a bá gbìn bíi March, April, ó máa ń ṣe dáradára ju ti èyí tá a máa ń gbìn tí ọdún bá fẹ́ parí.
Parí.
Nígbà tí ọdún bá fẹ́ parí, bóyá around July, èyí tá a máa ń gbìn yẹn ó máa ń ní kòkòrò. Gbọ́n ó lè jẹ́ pé àkókò yẹn ó tún máa ń tà ju eléyìí tí a bá gbìn nígbà tójò wà. Ó jẹ́ nǹkan tí ó wà ní iṣẹ́ àgbàdo.
Àgbàdo gbígbìn.
Iṣẹ́ àgbàdo gbígbìn ó dẹ̀ lérè dáradára torí pé ògì wọ́n lè ta nú iná.
Wọ́n tẹ̀ ṣe.
Àgbàdo ó jẹ́ ohun kan pàtàkì láti máa ṣe oúnjẹ, yálà oúnjẹ ẹja ni, yálà oúnjẹ ẹdìẹ ni. Oúnjẹ ẹdìẹ báyìí, àgbàdo ló pọ̀ jù nínú ẹ̀. So iṣẹ́ tàgbàdo ń ṣe ó pọ̀ jọjọ. Ẹ̀yin atọ́kùn, ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni sà. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Wọ́n sọ pé bóyá mo gbin àgbàdo báyìí tí ò yọmọ, wọ́n sọ pé ọwọ́ ẹni ò dáa. Ǹjẹ́ àgbàdo gbígbìn, ǹjẹ́ ó ní nǹkan ṣe pẹ̀lú ọwọ́?
Àbí ní àfikún, wọ́n tún ní bóyá ẹni tó bá kúrú tó bá gbìn àgbàdo, wọ́n ní àgbàdo yẹn ò ga, bó ṣe kúrú lágbàdo ṣe ló ṣe rí. Ṣé ó rí bẹ́ẹ̀ tòótọ́?
Kò rí bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba. Ìjọba kan wà, ẹ̀ka kan wà tó wà lórí ètò iṣẹ́ àgbẹ̀, ADP, Agric Development Project. A máa ń rí àwọn àgbàdo tó dára láti Agric Development Project. Tó náà mo wá rọ àwọn ènìyàn wa tó bá fẹ́ ra àgbàdo, ọ̀pọ̀lọpọ̀ á lọ sínú ọjà, á lọ ra àgbàdo. Kì í ṣe gbogbo àgbàdo tó wà nínú ọjà ló dára láti gbìn. Àwọn àgbàdo kan wà, a máa ń pè wọ́n ní open pollinated. Àwọn kan wà tá à ń pè ní hybrid. Hybrid yẹn ò ṣe é gbìn nígbà méjì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wa, nígbà tó bá ti kórè, ó lè jẹ́ hybrid, wọ́n á kó lọ sọ́jà, wọ́n á tà.
Wọ́n á lọ.
Nígbà tẹ́ bá gbìn irú àgbàdo yẹn, tó bá ẹ̀ rí pupa nú ẹ̀, ẹ̀ rí funfun nú ẹ̀, ẹ̀ rí pupa, ẹ̀ rí funfun.
Bẹ́ẹ̀ ni.
Nítorí náà ó yẹ ká lọ sọ́dọ̀ àwọn tó wà létò ẹ̀ka àgbẹ̀ láti lè ra àgbàdo tó dára lọ́dọ̀ wọn.
Gbà.
So kò ní ṣe pé èèyàn kúrú, èèyàn ò kúrú, ra àgbàdo tó
Ìyẹn ni.
Nǹkan
dára.
Tàbí ọwọ́ dáa, ọwọ́
Àbí
ọwọ́ ò dáa kò sí ń bẹ̀.
ò dáa.
kò sínú iṣẹ́ àgbẹ̀.
Ẹ ṣeun bàbá, ìbéèrè tí ó wá lọ́kàn mi ni pé àgbàdo tí mo rí pé ẹ gbìn yìí, tá bá wò wá rí wípé ẹ kọbì sí kẹ tó gbìn.
Bẹ́ẹ̀.
Tèmi sì bá ní pé wọ́n ní ká kọbè, wọ́n wà ní lójú aporo òun pé ibẹ̀ ní ká gbìn àgbàdo sí. Ṣé ìyàtọ̀ wà ń bẹ àbí ó ní nǹkan kan tí máa ń ṣe, àbí bó ṣe wà yìí kò lè ṣe jàǹbá fún àgbàdo láì kọbì sí?
Kò ṣe jàǹbá. Nígbà mìíràn ó dára ká gbìn, ká kọ ebè. Ṣùgbọ́n nígbà tí a ò bá tí bóyá agbára ò tó láti ebè dára láti kọ ebè, ó dára, ó ní àǹfààní láti kọ ebè. Ṣùgbọ́n kí n wá ṣe pé bóyá kò ní dára tí a ò bá kọ ebè.
Láti ní àgbàdo
Tí a bá kọ ebè lákọ̀ọ́kọ́ ná, tá a bá fin ní pakopako, ó máa pẹ́ kó tó hù, kó tó hù jáde.
tó wù jáde.
Tá a bá kọ ebè, a tún lè ẹ wo àwọn ẹ̀gẹ́ tá a ní lókè lọ́hùn, a kọ ebè fún wọn. Tá a bá kọ ebè, a tún lè gbin ẹ̀gẹ́ sí sára àgbàdo yẹn, torí pé àgbàdo ní ọjọ́ kúkúrú láti lò, oṣù 2, oṣù 2 àbọ̀.
Do
Lọ́sẹ̀ 2 sí 3 tí ẹ bá ti gbin àgbàdo, ẹ lè gbin ẹ̀gẹ́
ẹ̀gẹ́ sí
Ẹ̀gẹ́.
sórí ebè yín. So ebè ó ṣe kókó. Ṣùgbọ́n nígbà tí a ò bá rí ipa láti kọ ebè, èèyàn lè gbìn sílẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ tá a máa gbìn á jẹ́ ilẹ̀ tó ní ọ̀rá. Ibi tá a wà yìí, ilẹ̀ yìí sì lọ́ra.
lọ́ra. Bí ọ̀rọ̀ ti jẹ́nu lórí àgbàdo, àní lè jù báyìí lọ. Tábàlà máa kẹnubọ̀ lọ, ilẹ̀ ó ṣú, ilẹ̀ á mọ́. Fún ìdí èyí, ìkan mi tá a tún mọ mẹ́nubà, òun náà ní ẹ̀gẹ́. Ẹ mọ̀ bá wa kálọ.
Láàrin ọgbà. Orúkọ ti tèmi ni Olúṣeúnfúnmi Ọba Àkùrọ̀ lórí ètò yín, ètò mi, Bó Ṣe Ń Lọ Láàrin Ọgbà. Lórí ètò yìí, gẹ́gẹ́ bí ìṣe wa pé a ó máa mú ọ̀kan òjọ̀kan ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀ láàrin ọgbà, èyí tí ẹ̀yin ẹ̀ mọ̀ tàbí èyí tí ẹ ti mọ̀, ká jọ jomi tó rẹ̀ pọ̀ lórí ètò. Lónìí, ohun kan pàtàkì, ohun kan gbòógì tá a máa mú wá fún yín ni ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin láàrin àwọn akẹ́kọ̀ọ́. Báwo lẹ̀yin ṣe rí i sí? Ṣó dáa ni? Ṣé ká máa ní ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tàbí ká máa ní obìnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́? Tá bá tiẹ̀ wá ní, ṣé tí wọ́n bá fi wá sílẹ̀, kí wá ní ká ṣe? Ṣé ká para wa ní, tàbí ká sọ pé ilé yá, tàbí ká sọ fún òbí wa pé àárọ̀ o, ẹni tá a nífẹ̀ẹ́ ó ti fi wá sílẹ̀, a lè dúró síbi tí ẹ rán wa mọ́? Báwo lẹ̀yin ṣe rí i sí? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù lórí ètò yìí. Ẹ jẹ́ ká wo àárín ọgbà, ẹ jẹ́ ká lọ lọ́tùn, ká wò lọ lósì, ká lọ wá àwọn èèyàn akẹ́kọ̀ọ́ wa láti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, láti gbọ́ ìmọ̀ràn tiwọn, òye tiwọn, bó ṣe rí ní ojú tiwọn. Mọ̀ ìlú gángan láyé, ibi tó kọ́ sí ẹlòmíì ọ̀tọ̀ ni fún èmi gan fúnra mi. Ǹjẹ́ wá yẹ ẹ? Lójú tèmi kò yẹ o, torí wọ́n rán mi kí n wá ka ìwé ni, wọ́n ní kí n wá ní ọkọ ní Adéyẹmí. Tó bá dẹ̀ wá ní náà, àsìkò mi ló tó, but kò yẹ. Ẹ jẹ́ ká wo àárín ọgbà, ká lọ gbọ́ ìmọ̀ràn lẹ́nu àwọn ènìyàn wa. Ẹ káàárọ̀, àǹtí wa. Ẹ jọ, kí lorúkọ yín?
Adéyẹyè Olúwaṣèyí.
Nílé ọgbà yà àbí níbo lẹ́yìn ti wá o?
I'm Adeyemi College of Education ni.
Kí ni department yín?
Early Childhood Care Education.
Ẹ ṣé wa. Ní àwọn ìbéèrè kan tí a fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Ohun tí a fẹ́ béèrè ni pé, ǹjẹ́ ẹ̀yin tí ẹ gbà pé a lè ní ọ̀rẹ́ ọkùnrin tàbí ọ̀rẹ́ obìnrin láàrin ọgbà?
Ó possible kó wà bẹ́ẹ̀ mà.
Kí ló dé?
Ó dáa kéèyàn ní partner ọkùnrin àti obìnrin nínú ọgbà.
Ẹ má bínú, ṣé kò rán yín wá ṣe nìyẹn ni?
Ah, partner ọkùnrin mi lè dá as in supporting in education. Partner obìnrin mi náà dẹ̀ lè wà okay in supporting of education.
Ṣé ẹ̀yin lè rí?
Ah, mo lè ní o tí partner ọkùnrin bá wà okay.
Ẹ ṣe. So tí partner yín bá wá sọ fún yín báyìí pé òun ò ṣe mọ́, ṣé máa wá torí ẹ̀ kẹ́ ẹ para yín?
Mi ò lè torí ẹ̀ para mi torí mi ò kí ń ṣarọ, mi dẹ̀ ń ṣafọ́jú. Mo dẹ̀ wà very sure pé ọkùnrin mi á pè mí.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn akẹgbẹ́ wa yòókù?
Ìmọ̀ràn mi fún àwọn akẹgbẹ́ wa yòókù ni wípé kí wọ́n ní boyfriend àti girlfriend tó máa wà okay, tó máa kọ́ wọn as in tó máa sọ fún wọn bí ẹ̀kọ́ wọn ṣe máa rí, kì í ṣe èyí tó máa invite wọn sí àwọn party, àwọn nǹkan tí ò wà sense making, nǹkan tó máa help wọn nípa education wọn. For girlfriend, you have a good boyfriend. Kọ́ ní boyfriend tó máa wà okay. Kọ́ má ní boyfriend tó yẹ kí everything he wants is just about sex and something else. Everything he wants is just about socialization. Nǹkan boyfriend tó yẹ kọ́ ní ni boyfriend tó máa help wọn ní education wọn. And for a guy to have a good boyfriend, to have a good girlfriend to help his or her, to help him on his education, tó máa support, tó máa wà caring fún education ẹ̀, kì í ṣe obìnrin tó yẹ pé a kò máa sọ pé gbogbo ìgbà everything he wants is just all about sex.
Ẹ ṣé, ẹ ṣé gan-an ni. A tún máa pè é tó bá yá. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ orúkọ yín fún wa?
Yeah, orúkọ mi ni Olúwàgbémiga Àkàndé Gabriel láti ECC Department NC1.
Ẹ ṣé, ẹ má bínú, a fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín ní, ṣé lè jẹ́ wa?
Kò sí problem.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé kí lẹ rí sí ọ̀rọ̀ ọ̀rẹ́ ọkùnrin àti ọ̀rẹ́ obìnrin láàrin àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní boyfriend and girlfriend?
Ẹ ṣé gan olùtù. Ṣe rí nǹkan tí màá kàn sọ lórí yẹn ni pé lóòótọ́ kò ń ṣe nǹkan tí àwa ṣe ní iléèwé nìyẹn. Àmọ́ mo fẹ́ ká máa rántí nǹkan kan pé àǹfààní tó pọ̀ ó wà nù ọ̀rẹ́ ọkùnrin àti ọ̀rẹ́ obìnrin láti bẹ̀rẹ̀ nínú iléèwé yìí. Irú àkọ́kọ́ ni pé tí irú ọ̀rẹ́ ọkùnrin àbóbìnrin yẹn tó bá jẹ́ ẹni tí ó serious, tó mójútó ẹ̀kọ́ ẹ̀, ẹ lè jọ máa wà. So lórí yẹn, ẹ mọ̀ pé yes, ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí ẹ kọ́kọ́ mu ní ọ̀kúnkúndùn. So irú nísìsiyìí tí nǹkan ò bá yé ọ̀rẹ́ ọkùnrin, á wá sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ obìnrin, á sọ fún pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri bẹ́ẹ̀ tá a dẹ̀ ń rí pé yes, irú àwọn kìíní yìí on serious note làwọn lè fi ń ṣe. So in future sake, wọ́n dẹ̀ lè máa tún fi máa mọ ọwọ́ ara wọn, fi mọ ìwà ara wọn dáadáa. So irú gbórùn kan báyìí ó dáa púpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ wá ń sọ fún wa pé ẹ̀yin lè ní irú ẹ̀ báyìí lọ́rẹ̀ẹ́, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ obìnrin tó serious.
Tó bá jẹ́ obìnrin tó serious. Ẹ má bínú o, tóbìnrin yẹn bá wá wò tùtùtù tó ní ẹ wò ó, òun ò lè fẹ́ yín mọ́, òun fẹ́ kọjú sí ẹ̀kọ́ òun, kí lẹ máa wá ṣe o? Ṣé máa para yín ni àbí ẹ máa sá kúrò ní ọgbà?
Ẹ ṣé gan. Pẹ̀lú bí mo ṣe wà, bọ́lọ̀ ń ṣe dá mi yìí, mi rò pé mo lè ṣẹ́jú sí obìnrin kan for now pé kó má wà.
Nǹkan tí mo kàn ní láti máa ṣe ni pé.
Ìgbéraga yín pọ̀ díẹ̀ o.
Ẹ esma, èèyàn gbúdọ̀ ní níbi tẹ́ sọ̀rọ̀ dé yìí, mo gbúdọ̀ fi ìgbéraga sí because ó máa dùn mí púpọ̀ tí n bá dẹ̀ fẹ́ lọ ṣe nǹkan tí ò ní tọ́. Ok, ṣé ẹ fẹ́ kí n lọ para mi sí ni? So I have to prove myself, as in ó yẹ kí èmi náà kí n lè káṣọ pé yes, gbogbo kinní yìí, ẹ jẹ́ n gbàgbé ẹ̀ kí n mójú kúrò. So
Ẹ ṣé, kí wàá ní ìmọ̀ràn yín fáwọn akẹgbẹ́ wa?
Ìmọ̀ràn mi fáwọn akẹgbẹ́ mi ni pé kán má misuse irú kinní yẹn. Tó bá fẹ́ ṣe, kó ṣe ní ọ̀nà tó lọ, ní ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀kọ́ wọn. So kán má máa lérò pé tí ọkùnrin kan àbóbìnrin bá dà mí, the next thing láti ṣe ni pé kí n lọ gbé oògùn jẹ àbí kí n lọ para mi.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ẹ má wọrí, èmi wà ń lé fún yín ná. Ẹ mọ̀ káwá wò bóyá màá gbà bí mi ò ní gbà. Ẹ káàárọ̀ ìyá wa.
Ẹ káàárọ̀ mà.
Ah, ìyá baby, a máa rí baby lẹ́yìn yín kẹ́.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́.
Ẹ kú tọ́jú ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Àwa nìyẹn. Orúkọ mi ni Ìbùkún Dámilọ́lá Oyèkẹ́mi.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, à ní àwọn ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Okay.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin láàárín ọgbà?
Ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin láàárín ọgbà. Tó bá yẹ pé wọ́n ti wà mature, ó wà okay láàárín wọn. But tó bá yẹ pé àwọn tí ò sí mature tó ni, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó.
So kí lẹ̀yin wá sọ báyìí? Ṣẹ́yìn lè ṣerú ẹ̀ tẹ́ bá mature?
Mo lè ṣe irú ẹ̀ dáadáa, but kí wọ́n á ṣe láàárín, èmi ò lè ṣe láàárín ọmọ akẹ́kọ̀ọ́ sí akẹ́kọ̀ọ́, but èmi lè ṣe tèmi láàárín ìta sí láàárín ìta ṣá.
Tó bá tiẹ̀ jẹ́ láàárín ìta, ṣé tí ọkọ yín bá wá sọ fún yín pé òun ò ṣe mọ́ lẹ́ni, ẹ jọ̀ọ́, kí lẹ máa ṣe?
Kò sí nǹkan tí mo máa ṣe sí, torí tí n bá sọ pé mo fẹ́ ṣe nǹkan sí, obìnrin tó bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa gba sàárì ẹ̀ kọjá. Obìnrin tó bá dẹ̀ torí ọkùnrin kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin náà ló máa gba sàárì ẹ̀ kọjá. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí ju pé kí n dúró di àkókò Ọlọ́run lọ.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, kí wá ní gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́ báyìí, kí ni ẹ ní fún àwọn akẹgbẹ́ wa lórí ọ̀rọ̀ yìí?
Nǹkan tèmi ní náà ni pé ẹni tó bá jẹ́ pé ó wà tóun àtọkùnrin jọ ń fẹ́ra wọn, tó bá ní ìṣòro kan tó dojúkọ, bóyá ọkùnrin yẹn sọ pé òun ò ṣe mọ́ ni tàbí obìnrin ló lòun ò ṣe mọ́ ni, kó ní sùúrù, torí pé ẹni yẹn kì í ṣe ẹni tọ́lọ́run kọ mọ́ ni. Tó bá jẹ́ pé èèyàn tọ́lọ́run kọ mọ́ ni, kò ní fi sílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn tọ́lọ́run kọ mọ́ ni, kò ní fi sílẹ̀, but.
Ẹ ṣé gan-an ni. Ohun tá a fẹ́ gbọ́ náà nìyẹn, a tún máa pè é tó bá. Àǹtí tó jọ mí, ẹ mà káàárọ̀.
Yes, ma, ẹ káàárọ̀ ma.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Wúrà Ọlá lorúkọ mi.
Ẹ jọ̀ọ́, ní department wo lẹ́yìn ti wá?
Early childhood care and education.
Ẹ ṣeun gan-an ni. Ẹ jọ̀ọ́, àní àwọn ìbéèrè kan tí a fẹ́ béèrè lọ́wọ́ yín ni, ṣé lè jẹ́ wa?
Màá jẹ́ ẹyin ma.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin rí tó yín láàárín ọkùnrin àti obìnrin tá à ń pè ní boyfriend and girlfriend láàárín ọgbà, láàárín àwọn akẹ́kọ̀ọ́ lóde òní, kí lẹ̀yin ṣe bá lè ṣe rí sí?
Ọ̀rọ̀ nípa ọkùnrin àti obìnrin lórí girlfriend and boyfriend. Nítorí as in, a lè ní boy lover, a dẹ̀ ní girl lover. Boyfriend and girlfriend kò nídìí, kò mí ní pé a ní sexual intercourse within themselves. Torí ti boy lover yẹn ló ní sexual intercourse nínú. Boyfriend and girlfriend, irú èmi báyìí, mo lé àwọn ọ̀rẹ́ tó pọ̀ jẹ́ pé we are friends. Boyfriend, nǹkan tí èmi mọ̀ pé boyfriend nìyẹn àti girlfriend.
Ẹ má bínú o, ẹ̀yin sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èwo ni boy lover, èwo ni boyfriend? Ṣé ok, boyfriend yẹn, boy lover yẹn gangan lèmi wá nífẹ̀ẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí dáadáa fún wa báyìí.
Boy lover yẹn báyìí, ó mì ní pé ọkùnrin kan àti obìnrin kan tó jẹ́ pé wọ́n ní àjọṣepọ̀, tó jẹ́ pé wọ́n wà in a union, tó jẹ́ pé Ọlọ́run kan wọ́n múra bí wọ́n fẹ́ra wọn sílé ni, tó jẹ́ pé there is sexual intercourse within themselves, ìyẹn ni boy lover. So lórí ti boyfriend àti girlfriend yẹn, mo lè jẹ́ obìnrin báyìí kí n ní àwọn ọ̀rẹ́ ọkùnrin, so ìyẹn ò mí ní pé à ń date ra.
Ẹ ṣe, ṣé ẹ̀yin wá fi ọwọ́ sí pé kí a máa ní boy lover, ọ̀rẹ́ ọkùnrin là ń pè, ṣé ẹ̀kẹ́ ẹ̀yin fi ọwọ́ sí tá à ń bá ara ṣe ẹnu oyè kéwòye yẹn, má jẹ́ ká fi gbogbo ẹnu sọ.
Ṣe pé ká ní láàárín akẹ́kọ̀ọ́ sí akẹ́kọ̀ọ́, èmi ò fọwọ́ sí nínú within this school.
Láàárín akẹ́kọ̀ọ́. Ṣé wàá mì pé ẹ̀yin ẹ̀ lè ṣerú ẹ̀ ni, àbí kí lẹ wá ń gbìyànjú àti sọ fún wa o?
Èmi ò lè ṣe nínú within, èmi máa ń ṣẹlẹ̀ nínú kíláàsì, but irú àwọn èèyàn tó bá bí wọ́n ní question, wọn ò lè sọ̀rọ̀ dáadáa torí wọ́n máa tijú láti sọ̀rọ̀ lójú girlfriend wọn àbí.
Ẹ ṣé, kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn tó ń ṣe?
Ìmọ̀ràn mi ni fún wọn pé àwọn tó ṣe yẹn pé kó jáwọ́ nínú ẹ̀, pé ó dáa kó lọ fẹ́ ìròyìn ta so that pé wọ́n lè fojú sí ẹ̀kọ́ wọn dáadáa, so wọ́n lè concentrate within.
Ẹ ṣeun àǹtí Retí, a tún máa pè bó wá ṣe jẹ́. Ẹ káàárọ̀ ọ̀gbẹ́ni wa.
Yeah, ẹ káàárọ̀, moderator.
Èmi nìkan tán, mo tún lómi dán lọ́wọ́ ọ̀tún mi. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ tí yín?
Ṣáàgbìgbì Ọmọlọ́lá Christiana.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, yín ọ̀gbẹ́ni wa ń kọ́?
I'm Comrade Iwamu Olabode, known as an indefatigable defender for human rights.
Orúkọ yìí pọ̀. Ṣé orúkọ yín náà ni àbí kí wá ni?
Orúkọ mi náà nìyẹn. Gbogbo ní gbogbo Adéyẹmí, Ìwàmú náà ló máa ń pọ̀ mí sí.
Ẹ ṣe. Ẹ jọ̀ọ́, a ní àwọn ìbéèrè kan tí a fẹ́ béèrè ní ọwọ́ yín lórí inú ọgbà. Ṣé ń gbọ́, omidan wa? Ìbéèrè mi tí mo fẹ́ béèrè ni wípé ṣé ẹ̀yin lè ṣe kẹ́ ẹ lè ní ọ̀rẹ́ ọkùnrin láàárín ọgbà?
Ẹ ṣe rí ọmọ kó ọ̀rẹ́ ọkùnrin póríṣiríṣi.
Ọ̀rẹ́ ọkùnrin olólùfẹ́ ẹni.
Ókè, mi ò lè ṣe é, mi lè no, mi lè nínú gbà rárá rárá, mi lè ṣe é.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ẹ̀yin ńkọ́, ò ṣe lè ní?
Nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí ni pé ní ọ̀rọ̀ olólùfẹ́ ọkùnrin àbí obìnrin, I'm going to address it in this situation, this manner. It's good to have at least a boyfriend or a girlfriend.
Friend kan leléyìí o.
But it will be on how they are going to help themselves. Boyfriend and girlfriend, we are seeing some boyfriend and girlfriend who have helped themselves to achieve their aims and objectives in this citadel of learning. But the negative situation of boyfriend and girlfriend is not good, in which I'm going to want all applicants to do what to caution the negative aspect of it.
Ah, òyìnbó yín ẹ̀ ti fẹ́ máa pọ̀ jù lórí ètò yìí.
Okay ba. So nǹkan tí mò ń sọ ni pé tí wọ́n bá fẹ́ ní ọ̀rẹ́ ọkùnrin àbí obìnrin, kán ní ọ̀rẹ́ ọkùnrin àbí obìnrin tí ó lè jẹ́ ìrànlọ́wọ́ fún wọn ní education wọn. So kán má lọ jẹ́ pé bí a kán máa ní ọ̀rẹ́ ọkùnrin àbí obìnrin kán máa máa ṣe ìranù káàkiri.
Òkè, ṣeun. Ẹ jẹ́ tí a tún gbọ́ lọ́nu omidan wa. Omidan wa.
Ẹ ṣé gan ni.
Báwo lẹ̀yin ṣe rí sí o?
Ṣe rí i pé èèyàn ní ọ̀rẹ́ ọkùnrin ní school, kò sí ọ̀tọ̀ tó bad nínú ẹ̀, àti kò ń ṣe nǹkan tó worst, but nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀rẹ́ tá a ní tó pé àǹfààní tá a ṣe fúnra wa, kò ṣe pé bí à ń fẹ́ra tá à ń bára wa kò sí yìí bẹ́ẹ̀. Ṣé àwọn education lágbára, sister?
Bẹ́ẹ̀ni.
Education is the priority. Okay, tá bá wà educated, sister, okay, kò sí kankan ọkùnrin pọ́kùnrin fìyàn ṣakọ.
Àbí?
Tó bá kàwé lójú àmì, okay, wà máa yan àwọn fúnra náà tí wọ́n máa bẹ̀ tó tí wọ́n máa pè é tó kàn tá a sọ nìyẹn, gbogbo tá a ṣe láyé yìí kò ká máa gbọ́rọ̀ ọkùnrin sórí kò ní rẹ́.
Ẹ ṣe. Ẹ ṣe. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan. Mo rí yín, ẹ dá lọ́mọbìnrin.
Ẹ ṣé gan ni.
Tí Ọ̀gbẹ́ni ìbá rí yín, yóò àá mú yín lọlé o. Ẹ jọ̀wọ́, tí ẹ bá wá ṣe wá ní ẹ̀yọ̀ kan o, tó bá wá lòun ò ṣe mọ́, ṣé kí adògùn jẹ́ ní ọ̀nà àbáyọ tàbí ká pokùnso tàbí ká bínú lọ?
Àìsí ṣe rí èmi náà bí èmi ò gẹ́gẹ́ mo ti mọ̀ náà tó dá mi láyé, ó mọ̀ ọ̀kan tó dá mi fún. Wọn ò fi orí tèmi run mú pé mi ò ní lọ́kọ. Kí ni ó wà ń bẹ̀?
Ọ̀rọ̀ yìí.
Wọn ò fi orí mi run. Tí n bá ṣe dáadáa nínú ẹ̀kọ́ mi, tí n bá ní ò ṣe mọ́, tí n bá ṣe máa tẹ́jú mọ́ ẹ̀kọ́ mi, tí n bá padà jáde lọ́la, máa rí ẹni tá pè mí, better person tá pè mí.
Ẹ ṣeun gan-an ni. Kí wàá ní ìmọ̀ràn yín fáwọn tó ní?
Ìmọ̀ràn mi ni pé àwọn tó ní boyfriend nínú school, ó kò sí ọ̀kan tó lè rí gé níbẹ̀. Wọ́n á sì padà gbógun gẹ̀ last ni, kò ń ṣèpè. Wọ́n àwọn míì nìkan lè kú kó òjijì tí wọ́n kàn ń jáwọ́ nú ìwà tí ò dáa, gbójúmọ́ ẹ̀kọ́ wọn.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ bọ̀dá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa káàdì ẹ̀.
So nǹkan tí mo máa sọ, this is what I'm going to say. Whenever you have any boyfriend or girlfriend on campus, so nǹkan tí ẹ kàn máa ṣe báyìí ni pé tó bá ní pé òun ò ṣe mọ́, kò bí dandan pé bí a kò lọ gbógun jẹ, there is still better thing ahead. Ẹ̀mí tí ẹ̀mí ò bá sí ní ìrètí, but tí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ.
Ìrètí sì ń bẹ. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. A tún máa pè yín, omidan wa tó dùn. Ẹ ṣeun gan-an ni o. Ẹ ó dàbọ̀. Ẹ káàárọ̀, Ọ̀gbẹ́ni wa.
Ẹ káàárọ̀ máa.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Akínkúnlé Tọ̀mídé.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ṣé ẹ ní bínú tá a bá bí yín?
Rárá, ẹ lè béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ̀yin lè ní ọ̀rẹ́ obìnrin láàárín ọgbà yìí?
Mo lè ní, but ṣe mọ̀ ó nípa the way you see it, that is it, your perceptions or your perspective.
Ẹ ti ẹ̀dùn lọ́mọkùnrin àgùntàṣọ lògidì, ẹ gbúdọ̀ mọ̀ ní, ẹ gbúdọ̀ máa ní láàárín ọgbà, ẹ tiẹ̀ máa ní ni.
Ẹ lè mọ̀ bí mo ní àbí mi ní, but that is to my mind.
Ẹ ṣé ẹ̀yin wá rí pé nǹkan tó dáa ni àbí kan tí ò dáa? Ẹ mọ̀, akẹ́kọ̀ọ́ ni, òbí wa ní pé ká wá kàwé ni, extra bag ni èyí tá a tún ń ṣe, extra luggage.
A lè ní pé káwọn kan ní, a lè ní kán máa ní. Ó depend the age. In education, everything is step. You take a step and a procedure. So you can't say they shouldn't have, but depends on the level of maturity.
Ẹ ṣé, ẹ má bínú o. Tẹ́ bá wá ní báyìí, tóbìnrin yẹn bá wá lòun ò ṣe mọ́, kí lẹ máa ṣe?
At this certain stage, there are some things I can do. Because now, as a semi-finalist, I believe after school now, I should be planning for something else and aside with marriage. So I be like, mo lè bẹ́ ni ẹ pé okay o, kí nìdí, kí ló ṣẹlẹ̀, so that we can solve issues.
Ẹ mà ṣe o. Nǹkan tá a wá ṣe ni pé láàárín obìnrin, wọ́n máa sọ pé ọkùnrin burú, ọkùnrin burú, èṣù lọkùnrin. Ṣé èṣù lẹ̀yin àbí kí ni?
Ah, ọkùnrin ò ń ṣèṣù, obìnrin lè ṣù. Mo dẹ̀ ní ìdí pàtàkì tó yẹ kí n sọ bẹ́ẹ̀. Because jẹ́rìí láyé òde tá a wà ń sìn, àwọn obìnrin, ojú wọn ò gbébì kan. Wọ́n máa sọ pé ọkùnrin, ọkùnrin, ọkùnrin. Definitely, they themselves, they have their own parts to play. So I can't say man is Bad, but the ladies presently, I can say they are bad.
Ah, ẹ má jẹ́ àpàrọ̀, ẹwọ́ ẹ̀yìn ọkùnrin ló pọ̀ sí jù.
Rárá o, ṣe mọ̀ pé kò sí
Ojú yín fífìfì yín ò gbébì kan.
Bóbìnrin ṣe máa jáde tí ò ní rọ́kùnrin tó máa toast ẹ̀. So definitely, and by that, ó máa compare pé à, bọ̀bọ̀ ilé yìí wà pa, bọ̀bọ̀ ilé yìí wà pa, bọ̀bọ̀ ilé lè náwó, ilé yìí ò lè náwó.
Ẹ ṣe. Ẹ kí lẹ wá ní fún àwọn girlfriend yín bẹ́ẹ̀ ṣe pé tó wà bí wọ́n pa àwọn tó rẹwà báyìí lẹ tí ń fi ojú ṣọ́wọ́ bá ṣe wà ń bí ẹ sọ tòótọ́, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Me, I don't have girlfriends. I only have girlfriend. And my advice for them as a student is they should be able to like have a spirit of designation. That they should be able to design that not at the early stage. At least a part one student mustn't engage himself or herself in that. By the time he's in maybe degree 3 or NC3, when you know that you are at the point of maybe graduating, that okay, after now, what do you want to do? It's not be marriage now, but the steps that you take. So my advice for them is that they should be ready and prepared. They should be focused before they do something like that.
Ẹ ti parọ́ kan nínú ọ̀rọ̀ yín, ṣe gbọ́. Ẹlẹ́ẹ̀ni girlfriend lẹ́ni ṣe rí ọkọ̀ táwọn tó ń ṣó tó ń wò wá yìí á tú àṣírí yín o.
These ones, I can say they are my people because biology department is a big department. So they are my fans and they are my friends.
Mọ̀ pé orí ọ̀rẹ́ obìnrin yẹn á máa wú tó bá ti gbọ́rọ̀ tẹ̀sán yẹn. Ẹ ṣe púpọ̀, tó bá tuntun yà á tún máa pè é, ṣe gbọ́. Ẹ kú dédé àsìkò yìí, ọ̀gbẹ́yìn ni wa.
Ẹ káàsán, arábìnrin.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Ọlátúndé.
Tèmítọ́pẹ́, orúkọ tó dáa, tètèmí náà Tọ́pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a fẹ́ béèrè àwọn nǹkan kan ní ọwọ́ yín ni, ṣé ẹ lè jẹ́ wa?
Ẹ máa dá yín náà tẹ́ bá ti béèrè ìbéèrè yín.
Ẹ ṣe. Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin ti rí sí ìbáṣepọ̀ láàárín obìnrin àti ọkùnrin láàárín ọgbà, girlfriend and boyfriend?
Within the school. Ẹ ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin nínú ọgbà, lápá kan ó dára, lápá kejì kò dára. Ó depend lórí level of our maturity, because ẹlòmíì, ọpọlọ tó gbé wá láti ilé ó kéré sí nǹkan tó lèmi bá ń school. Ẹlòmíì, nǹkan tó àwọn bí ti fi tó ti impart sínú ẹ̀ kó tó kúrò ní school is very different from nǹkan táwọn èèyàn wa gbé sínú ẹ̀ tó bá dé school. So it depends on our level of maturity.
Ẹ ṣeun púpọ̀. Ṣé ẹ̀yin lè ní?
Mo lè ní girlfriend náà láyé nínú school.
Ẹ dẹ̀ ní jákulẹ̀?
You turn one thing about girlfriend, everything we want to do, we make God first. Taba once the
Mo tún gbọ́ tuntun láti ẹ̀kọ́, kò tí sẹ́ni tó sọ pé òun fẹ́ fi Ọlọ́run ṣáájú nínú ọ̀rọ̀ tiẹ̀.
So tá bá ti fi Ọlọ́run ṣáájú, everything will be okay for us. But tá bá ti lọ fi Ọlọ́run sẹ́yìn, táwa fúnra wa ṣáájú, we are deceiving ourselves. That is when we have problem.
Ẹ ó dà pé tìyín ti fẹ́ yàtọ̀. Ṣé ọ̀rẹ́ obìnrin tẹ́ bá ní ẹ fẹ́ fi ṣe aya ni, àbí tẹ́ fi sọ pé ẹ fẹ́ fi sọ Ọlọ́run síwájú?
Yeah. Ṣé bí tá bá sọ pé à ní girlfriend ní school àbí à ní boyfriend, nǹkan méjì ni. Ó depend lórí motive tá bá ní fúnra wa. Fún ọmọkùnrin tó fẹ́ fi ọmọbìnrin ṣe aya, ó gbọ́dọ̀ fi Ọlọ́run ṣáájú. But tá bá ní ká wo inú ọgbà, most people kì í ṣe torí ìyàwó àbí torí
Tí ẹ wá gbọ́ pé ẹ wá sọ fún obìnrin yẹn pé ẹ ṣe mọ́ òun, tẹ́ wá rí pé ó fẹ́ pa rẹ̀, kí lẹ̀yin wá lè ṣe? Ṣé ẹ máa gbà á padà ni àbẹ́ máa wá fi ń lẹ̀?
Tí n bá sọ fún obìnrin pé mi ò ṣe mọ́, there must be a reason for it. Bóyá a ní rí nǹkan tó ṣe, because ẹni tí mo lọ bá pé mo fẹ́ fẹ́, ó ní nǹkan tí mo fi lọ bá. Tí n bá tó bá pé mi ò ṣe mọ́, ó ní nǹkan tí mo tó rí mi ò ṣe mọ́. Tó bá rí pé ó fẹ́, ó ní bí wàá rí pé ó fẹ́ wá para ẹ̀, it's a matter of calling her back, console her and comfort her pé kì í ṣe pé bóyá mi ò ṣe mọ́, kò lémi láyé jáde, kì í ṣe lémi láyé. Sorry with me, then we bring her into her senses, make her a good friend.
Ẹ ṣe. Ẹ kí wá ní àǹfààní yín fún àmì ìmọ̀ràn yín fún àwọn tó ń wò wá àti àwọn mìíràn tó ń ṣerú ẹ̀ láàárín ọgbà, kí lẹ ní fún wọn?
Nǹkan tí mo lè sọ fún àwọn tó ń wò wá àtàwọn tó ń ṣeré láàárín ọgbà ni wípé ìwọ tó bá fẹ́ ní boyfriend nínú ọgbà, watch and pray. Àfi tó bá yẹ pé ó wá jẹ́ ọmọ tó yẹ pé o wọn fún ẹ dáadáa, wọn kọ́ dáadáa nílé, tó yẹ pé you have your own motive, pé because àwọn ọkùnrin a gbọ́dọ̀ ṣọ́ra. This is an institution. Many people have different agenda for guys. Ẹlòmíì lè jẹ́ alágbára ọmọ, but táwọn ò mọ̀. But ọkùnrin tó yẹ pé ó ti rí èrè pupa ó dúdú pé gẹ̀ẹ́sáré tẹ̀lé àti bẹ̀rẹ̀ tiẹ̀.
Ọlọ́run jẹ́ ká ṣìfẹ́, Ọlọ́run jẹ́ ká gun orí tí ò yẹ ká gùn. Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Ọlátúndé Tèmítọ́pẹ́ Ọláwálé.
Ẹ ṣé, á tún máa pè yín. Omidan wa, ọ̀gbẹ́ni wa, ẹ mà káàbọ̀ sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, omidan?
Amarachi.
Ẹ jọ̀ọ́, àtọ̀húnrìnwá nìyín, ẹ mọ́ bínú o. Ṣé ẹ lè sọ èdè àbínibí?
Ah, mo lè sọ.
Ẹ tún wú mi lórí, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, orúkọ bàbá yín àti orúkọ tiyín la fẹ́ gbọ́.
Okay. Okeke Amarachi Grace.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni wa, ẹ jọ̀ọ́, kí lorúkọ tiyín?
Orúkọ tèmi ni Ọládàyọ̀ ọmọ Amúsàn.
Ẹ jọ̀ọ́, kí ni department yín?
Geography ni mo, ọmọ ẹ̀kọ́, ọmọ geography ni mi mo ń ṣe ní Adéyẹmí.
Ẹ ṣe, ọ̀rọ̀ kan ni a fẹ́ kí ẹ bá wa dá sí. Ẹ jọ̀ọ́, ṣe é ṣe tán àti bá wa dá sí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ náà ni, ǹjẹ́ ẹ̀yin lè ní ìbáṣepọ̀ láàárín obìnrin àti ọkùnrin láàárín ọgbà? Ṣe lè fẹ́ rú ẹ̀, ètò à ń pè ní boyfriend and girlfriend, báwo lẹ ṣe rí sí?
Èmi ń wòye wípé gẹ́gẹ́ bí àṣà àti ìṣe tó gbòde ní ọgbà ní àwọn ilé àwọn institution wa tí a ní ní around báyìí. Ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin yìí kì í ṣe nǹkan tó jẹ́ tuntun. Àmọ́ ọ̀nà tí àwọn èèyàn ń gbé gbà ní ẹnujọ́ mẹ́ta yìí ló fẹ́ dàbẹ̀ pé ó le díẹ̀. Ṣé mọ̀, ó ti ń kọjá, ó ti fẹ́ máa kọjá àfaradà. So
Ẹ ṣe níbi tẹ́ ẹ dé dúró yẹn. Àǹtí wa o, ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ sí?
Ah, gẹ́gẹ́ bí nǹkan tí Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ mà, kò sí nǹkan tó le, kò sí nǹkan tó bad níbẹ̀, but the way tán ṣe ń ṣe é, ẹlòmíì á fi time tó yẹ kó ṣiṣẹ́ á fi lọ bá boyfriend ẹ̀. At least mo mọ àwọn kọ̀ọ̀kan ní department mi tó yẹ pé wọ́n á kàn pa lecture jẹ́ lórí boyfriend girlfriend. Kò sẹ́ni tí ò ní boyfriend girlfriend, but ó depend bí maturity là ń sọ̀rọ̀ nípa yìí. At least kéèyàn ṣe in a normal way, that is it.
Ẹ ṣe ṣe ẹ ṣe máa ní tàbí ẹ lè ní ní ọgbà títẹ́ fi máa ṣe tán?
Mi ò lè ní o.
Torí kí ni? Kò sẹ́ni tó wù yín láàárín ọgbà bó ṣe tó?
Ah, kò sí o, torí mo ti ní.
Akọ àǹtí yìí fẹ́ pọ̀ torí ẹ ti ní sílẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dá dákẹ́ lórí yẹn. Ẹ jọ̀ọ́ o, Ọ̀gbẹ́ni wa, ṣẹ́yìn ní tàbẹ́ ẹ tí ẹ lè ní láàárín ọgbà yìí?
Èmi ní bọ̀ kò sí ní ọgbà yìí.
Kò sí ní ọgbà yìí. Ah, mo mà tún fẹ́ràn èyí tẹ́ ẹ ṣe yìí o. Ah, ṣojú ojú yìí ò tóbi tẹ́ ẹ wà yẹn.
Ẹ kò ní, ẹ kò ṣe dandan kí ojú mi tóbi tí mo wà. Tí a bá ti ní, tá a bá ti jẹ́rìí ara wa, kò sí wàhálà ńbẹ̀.
Fọkàn sí ìfọkàntán nìyẹn o.
Ọ̀tán ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Ẹ kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá lọ́wọ́lọ́wọ́? Ṣé kí wọ́n máa ní láàárín ọgbà àbí kí wọ́n dẹ́kun àti máa ní, àbí kó ní ibi tó yẹ kí wọ́n dé kí wọ́n tó ní ni?
Ìmọ̀ràn tèmi ní ṣókí ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ ní ọ̀rẹ́kùnrin tàbí ọ̀rẹ́bìnrin, nǹkan tí ó yẹ ká máa ṣe fúnra wa, ó yẹ kó jẹ́ nǹkan tí yóò máa ṣe ara wa láǹfààní ni, kì í ṣe nǹkan tí yóò jẹ́ nǹkan àbùkù síra wa. Bíi kí ẹnìkan fẹ́ san owó léèwé kówó ẹ̀ kú bíi 5,000 tàbí 2,000, bí ká ran ara wa kó bá a fi sí i, bí kóun náà fẹ́ ṣe bí assignment àbí iṣẹ́ àmúrelé kan kóun náà bá ṣe, irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí ó jẹ́ àǹfààní tá a máa wà tó máa wà láàárín wa. So.
Ẹ ṣe. Báwo ni ẹ̀yin ṣe rí i sí?
Ah, ah, wọ́n lè máa ní, torí kí ni ẹlòmíì ní wọ́n, as in wọ́n lè feel like without boy o, they can't do.
Ìmọ̀ràn yín.
Wọ́n lè ní, but kọ́ máa jẹ́ kó hinder wọn láti ṣe àwọn nǹkan kan tó yẹ kó ṣe at the right thing. It's like kọ́ máa ṣe the right thing at the wrong time, or will I say kọ́ máa ṣe the wrong thing at the right time. So kọ́ jẹ́ kó jẹ́ sí ẹ̀ kó jẹ́ equal to the task.
Ẹ ṣé, mo fẹ́ bèrè kankan. Kì í ṣe pé wọ́n ń ṣe the right thing àbí kò tí ò tọ́ nígbà tó tọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé èdè àìyedè lè ṣẹlẹ̀. Kí báwo lẹ̀yin ṣe rò pé wọ́n lè mú un tí ò ní da àárín wọn rú àbí tí ò ní gbàtà àkókò wọn? Èdè àìyedè kò yé yín?
Bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ìjà kọ́rẹ̀ tó bóyá wọ́n jà láàárín ara wọn.
Ok, tó bá jà láàárín ara wọn, nǹkan tó lè ṣẹlẹ̀, nǹkan tó lè ṣe to avoid that ìjà ni pé tó bá understand ara wọn, ṣe get me, tó bá understand ara wọn pé nǹkan tó ń bí boyfriend mi nínú ni o, ẹ̀hẹ̀n, ò ní ṣe, nǹkan tó ń bí girlfriend mi nínú ò ní ṣe.
Ẹ ṣeun. Tí eré yẹn bá wá sún ẹnìkan, tẹ́nìkan bá sọ pé òun ò ṣe mọ́, bí irú ẹ̀yin bá tẹ́lẹ̀ ní ti ń lé, tó bá lóun ò ṣe mọ́, kí lẹ máa ṣe? Ṣé máa dogun jẹ ẹni àbí?
Ara o, mi ò ní dògùn jẹ́ o.
Ẹ sọ fún àwọn ilé, ẹ kọjú sí àwọn ilé, ẹ sọ fún wọn.
Ah, ah, tí arákùnrin tí mo ní sílé gẹ́gẹ́ bí boyfriend mi tó bá sọ fún mi pé òun ò ṣe mọ́ o, ah, mi ò ní dògùn jẹ́, torí kí ni? Ṣé òun ló dá mi ni? Kì í ṣe òun ló dá mi, so mi ò ní dògùn jẹ́ because I have a better tomorrow. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe fi mí lẹ̀ yẹn, Ọlọ́run tó bá náà máa fi mí lẹ̀, Ọlọ́run máa pèsè ẹni tó better ẹ̀.
Ó ní ó tó bá ká ẹni ẹ̀ lọ́wọ́ àṣẹ kí ni àtẹ̀rọ̀.
So that is it. Bẹ́ẹ̀.
Ẹ wò ó, Ọlọ́run á dáa fún yín. Ẹ ọ̀gbẹ́ni wa, ẹ ṣeun. Ṣé ẹ̀yin lè fi ẹni tẹ́ ẹ̀ ń fẹ́ sílẹ̀?
Ní báyìí mi ò rò bẹ́ẹ̀, àmọ́ tí ó bá di pé ìrìn wa ò fẹ́ bára mu, ṣe mọ̀ pé nǹkan tó máa ń sábà fa wàhálà gan láàárín ọkùnrin àti obìnrin pé tí ìwòye oníkálukú bá yàtọ̀.
Yàtọ̀ síra.
Èmi lè máa wòye pé ní ọdún 5 sísìn, ó yẹ kí òkè, ó yẹ kẹ́ni ti parí iléèwé, kí ó ti níṣẹ́ gidi lọ́wọ́, kémi náà ti níṣẹ́ gidi, ká máa òun sì lè máa wò pé ó yẹ ká ṣafẹ́fẹ́ ayé díẹ̀, ó yẹ ká ṣeré campus life. Tó bá ti yàtọ̀ síra, kò sígbà tá à ní máa kọlura. Bí àgbà mi tó pè pé jọ, ṣé o lè wá sọ́dọ̀ mi ní wo, a ní business kan tá a fẹ́ lọ ṣe, a ní kí a ní mọ̀ ká ṣé gbogbo gbà ní business, ṣé kìíní kan school la ṣì wà ní àárọ̀, ṣé wà ní class, ṣé mọ̀ tá obìnrin ìdẹ̀lélẹ̀ wọn máa ń sábà complain pé ẹ kò ráàyè mi, kò ṣe kíní kan.
Iṣẹ́ àwa obìnrin nìyẹn.
Ẹ pé kò ráàyè fún mi, kò rí sí tèmi rò. So ara nǹkan kan wáyé lọ́mọ. So ìpìlẹ̀ tí èèyàn bá gbé
Ìgbé ìbáṣepọ̀ yẹn lé lórí.
ìyẹn lé lórí gangan ni.
Ẹ ṣe tó bá tún ní ohunkóhun tá a fẹ́ béèrè, ṣé tá bá pè yẹn máa jẹ́ wa lórí ètò yìí?
Bẹ́ẹ̀.
Ètò bó ṣe ń lọ láàárín ọgbà, ètò àti mú wá fún yín ní ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin. Ètò ìmọ̀ yẹn tẹ́ bá gbọ́, ẹ máa gbọ́ nǹkan wọ́n sọ pé nìkan gbógun jà bí kò gbógun jà.
Bẹ́ẹ̀ máa mo gbọ́.
Ilé ayé ò wá tó yẹn, àbí tó tó yẹn ni.
Bẹ́ẹ̀ ni. Rárá o.
Ẹ ṣe tá bá tún pè yín lọ́jọ́ mi nígbà wípé máa jẹ́ wa. Ẹ ó dàbọ̀, ẹ ṣeun gan ni. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, a ti wọ àárín ọgbà, a ti gbọ́ oríṣiríṣi táwọn èèyàn ń sọ. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jẹ́ ká kọjú sí ohun tí a wá ṣe ní ọgbà ká bàa lè mú èrè gidi dé ilé fún àwọn òbí wa. So a nírìn jù lọ fún èyí lórí ètò yìí. Lọ́sẹ̀ tó ń bọ̀ ní kẹ́ ẹ tún pàdé Olúṣefúnmi Ọbakọ̀ lórí ètò yìí bó ṣe lọ láàárín ọgbà. Ẹ̀yin ni màá máa bá, èmi ni màá máa wá. Fún tèmi, ó dìgbà náà.
Are you sure you are fit? Is there something you need to do for your health? Do you know you can't recover if you don't discover? If so, join Zainab Fakule every Wednesday on ACTV, exactly 9 p.m. to 9:25 p.m. on the program Health Talk, as we go through the discussion about your body fitness, cancer, and some other things you need to do. Don't miss out.
J Fem Beats.
Oh, I guess.
It's J Fem Production. J Fem Beats.
And if you dance like Jackson, I'm on your echo come. And if you dance like Raymond, I'm on your echo come. Oh, ní kókó, má lọ nà bẹ̀rẹ̀. Oh, ní kókó, má lọ sùn ẹgbẹ́. And if you dance like Jackson, I'm on your echo come. And if you dance like Raymond, I'm on your echo come. Owó ní kókó, má lọ nà bẹ̀rẹ̀. Bàbá olówó, owó ní kókó, má lọ sùn ẹgbẹ́. Ọmọge bàbá mi ló ní On a chance so high up in the sky. I no get camouflage to use for my disguise. I'm flying real high, I know they compromise. But the problem is, hey, gravity know they think I'm twice. But if I fall, I'm hoping you gon' catch me. And if I fall, promise that you won't let me. I'm not afraid to try. I'm praying nothing stops me. I'm fighting for my sanity. Now only you fit to help me. See me for the man where I be. And when you look in the mirror, now yourself you will see. See for the man where you see. And when you look in the mirror, now yourself you will see. I'm thinking about the days you used to be my girl. I'm thinking about the times you used to wish me well. But then I gave my soul in search of fame and wealth. And now my life is a movie scene, plenty tales to tell. But if I fall, I hope that you go catch me. And if I fall, promise you not gonna let me. I'm not afraid to try. I'm praying nothing stops me. I'm fighting for my sanity.
Okay, good afternoon, ladies and gentlemen.
Now only you fit to help me.
This is still ACTV, and my name is Akinuli Kingsley Ifedayo, and I'm right here with the Techno Laundry and Dry Cleaning Service. We are here to ask him a few questions about his laundry activities. Good afternoon, young man.
Good afternoon, Mr. Presenter.
May we know you?
My name is Ojo Ayobami Sunday, but popularly known as Techno.
Okay, Ojo Ayobami Sunday, popularly known as Techno. Okay, I want to ask you some few questions about the laundry business. When did you start?
Thank you so much, Mr. Presenter. Once again, my name is Ayobami, but many people call me what? Techno. I started this job when I was in degree one, when I feel like, okay, the money aspect from my family, from my parents, is not enough, and you have to do big boys just to be fine. So I decided to embark on this job.
All right. During that process, when you started this business, when you're in degree one, how are you coping? How are you joining it together with your studies and also at the same time having a laundry service right here on campus?
Well, thank you so much, Mr. Presenter. It's not that easy because this laundering work, although it's not that lucrative, but you have to endure, and perseverance matters most. It's not that easy because even in the dry rainy season, you have to leave class for this work because we have some customers that are ready to give you many clothes. You can see there. But this work, disappointment, you don't have to do. That is it.
Okay, thank you, Mr. Techno. And also, I want to ask this question. Talking about the laundry business, what are the challenges? How are you managing the challenges in this job?
I told you earlier that it's not lucrative, as in, you can see, this shirt is 100 naira. Are you getting it? I'm going to wash it, starch it, dry clean it, even pack it in what? In iron, in nylon. It's 100 naira. So there are so many challenges that are facing this job. Okay, for example, day before yesterday, I spread clothes around. I started around 6 a.m. I finished washing around 9 a.m. On getting back home, the rope has fell. What can I do? I started again. So you have to endure in this business. It's not the kind of business that you can just do anyhow. No, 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 no. You have to endure. And most of the times, you have the challenges of what? Of iron. Because this kind of iron is an industrial what? Iron. Of which, if you don't have a perfect and good working iron, you can never do this job. And another challenge is that you can deliver a cloth now, and your customer will say, this cloth is not neat enough. I will not give you job again. So you can see, there are so many challenges.
And lastly, the issue of what? Of light. If there is no light, you are going to be disappointing your what? Your customers. Your customers. That is that about that. Thank you.
All right, thank you, Mr. Techno. And another question I have for you, talking about the sales, that means talking about the marketing, the sales, the income. How far is that? How are you taking in the income? Is the income going on well? Is the profit coming in?
Thank you, Mr. Presenter. I will not say much about that. But a man have to save. If you can save well, the job is good. So money is coming, but most of the times, during this time of recession, you know there's no money out. Some people will give you clothes and they will say, okay, oh, I will pay in the next, maybe next week, maybe upper week, or even use transfer. Are you getting it? So just be begging them, please, oh, don't forget me, oh, I want to use money. Oh. What is that?
Okay, thank you. We are still on to ACTV, and also this question I want to ask again, talking about laundry business, or laundry and dry cleaning business. There are sometimes you have to deliver clothes to your customers. Okay, then in delivering of clothes, how do you manage to do that? Because so there are sometimes that you may have two or three jobs, two or three different clothes from different places to deliver at the same day, the same time. So how do you manage to do all those stuffs?
Thank you, Mr. Presenter, once again. That is not a big problem at all. Even though you have 10 customers to deliver clothes, you have to do it. Are you getting it? This set of clothes does not belong to one person. So how is it not possible for me to identify their clothes and select them inside the nylon for what? For delivery. So it's your job. You have to do it very well. And you can all see there is no any label on the cloth. Maybe Mr. A or Mr. B. The fact is that, for example, you are what? Presenter Ademulegun. You gave me your 5 clothes. For instance, I have to what? Check it. Okay, this is Mr. Casey's cloth. Oh. And another person's bring another cloth, maybe 6 or 7. Just you have to use your common sense to identify. It does not matter, maybe if even though there is much cloth or hairs, if you bring a new cloth to me, apart from the one that you normally brought, so I can label it. Are you getting it? But for this, I'm going to separate them and deliver it to what? To the appropriate person without mixing up. So for delivery, it is your job. You have to deliver your work at time. And most of the times, the only challenges you may encounter is maybe, okay, oh, in this job, okay, oh, you now washed maybe white against black, or there is a kind of stain, maybe raw stain or ordinary stain. So it's a challenge on its own. For example, I'm having a cloth here of which it's beyond my own power. So I have to give it to my guy at the top so that they can check on the cloth, maybe to convert it to another color or to remove the stain. But I believe looking at the stain, it is unremovable. So we have to change the cloth. There are so many challenges in this work. I can't say.
Thank you, Mr. Degno. The last question I'm going to ask now for you. The other people that are also into this kind of business out there, that are into laundry business as well as you are doing now, what advice do you have for them? What will you advise them? The advice you can give to them, or others also that are doing this type of business?
Mr. Presenter, thank you. And adage says, the height that great men reach are kept, are you getting it? Was not attained in a sudden flight. But when their companion had slept, they were toiling upward in the night. And again, whatever you vividly imagine, I always say this, enthusiastically work upon must inevitably come to pass. It's not that easy. Giving you, okay, for example, you want to wash ordinary your boxer.
You know how it feels. And a person can give to you thousands of clothes. Are you getting it? Now, to your question, my advice is you have to work hard. Persevere so much. Working hard. For example, I do come to school as early as possible, around 5:30, waiting for school light. I don't have any generator. I believe in school what? School light. And God bless our provost, Olukoya again. We are having a standard uncheckable what? Uncheckable light. So I depend on the light in school. Since morning I was there. Since 5:30 to this present moment. So you can see, if you can persevere, if you are hardworking,
You look in the mirror, now
you go your way.
Okay, thank you. We are still on to ACTV, and right here we've been interviewing the CEO, Techno Laundry and Dry Cleaning Service. He has been talking to us about what the business is all about and everything we need to know about laundry and dry cleaning service. It's been wonderful having him here on ACTV, and it's been an interesting time talking to with Ayobami Sunday, aka Techno. All right, Techno, it's nice having you here on ACTV.
Thank you. God bless you.
All right, we'll be wrapping it up now. Till next time again, my name is Akinuli Kingsley Ifedayo. Stay tuned, keep watching ACTV.
Good day, listeners. Welcome to another edition of Flashpoint, where we talk about everything politics that's happening on campus. Today's edition, we're going to be talking with some guests, where we're going to be talking about some issues especially as per the election that is coming up in the school. Like I said, we have two guests in the house, in person of Comrade Ojebola David. Good day, sir.
Good day, viewers at home. Good day to you. As introduced by the presenter, my name is Comrade Ojebola David from the Department of Geography, Degree 4.
Okay, and also we have the electoral chairman. I'm talking about the electoral chairman of the Student Union Government election in person of Comrade. I would like you to introduce yourself to the applicants.
A good day to you, viewers. I am Comrade Akinfemisoye Samuel from the Department of Educational Foundation and Counseling, Part 4 student.
Okay, thank you for coming.
Thank you. It's all right.
Okay, on today's edition, like I said, we're going to be talking about some issues going on on campus, especially as per the election. That's why I have the electoral chairman right here in the studio with us. So, Shama, I'm going to be starting with you.
You're welcome.
Okay, congratulations on your appointment as the electoral chairman.
Thank you very much.
But firstly, let me ask you this. What is your prior appointment? I mean, what position have you been holding on campus, probably in your school or your department, before you got the election as the electoral chairman?
Well, I am not holding any post before I was appointed as the Eleco chairman. Initially, I was nominated for part of the Eleco committee in my department, but immediately I got there, so I had to tender my resignation letter. I think that was immediately after I got my name, that I knew my name was part of it. I got a call from the dean, DSA. So I had to tender my resignation letter at the departmental level, being that I have a greater task.
Okay, so like I said, I also have the comrade here, Comrade Ojebola David. So, sir, I saw some. I heard you're part of the ERC. What's the full meaning of that, sir?
Thank you very much. ERC is an acronym for an association that we refer to as Education Rights Campaign. So in ERC, our major objective is that education must be free.
Okay.
An individual must have access to education.
Okay. What?
And not even education alone, but the quality education.
Okay.
No matter the circumstances or the situation around it, Education has to be free.
Okay, what's the difference between ERC and DSM? I think you're part of DSM also.
Yes. In DSM simply means Democratic Socialist Movement.
Okay.
And under the DSM, the umbrella of DSM, we have ERC.
Okay.
DSM is all about the ideological process or theory that will discuss how the natural or environmental or societal resources can be for all, not for the elite alone. Even the poor have access, must have access to the social resources. So that is the ideology about the DSM. So the ERC, the Education Rights Campaign, is a subset of a DSM. And in that area, in that section, we have students. It involves students, and we campaign about our campaign and agitation is for free and fair education.
Okay.
We work against privatization and commercialization of education in every sector.
Okay, let's move on now in the program, and then let's talk about the main issues for today's edition of Flashpoint. Election is in the atmosphere in the school. So, you being the chairman of the ELECO governing body, it was, we should have met earlier, but due to some circumstances with the community, the members of the ELECO, so I guess it has been resolved now.
Of course, it has been resolved, and another circular has been posted around to inform the entire students.
Okay. Okay. So formerly, it used to be the members used to consist of degree students only. So has it changed now?
Of course, it has changed. We have three of our members which are now NC, and ladies, duly represented too.
Okay. Wow. Okay. So what can you say about that? I mean, you're part of the people that have been agitating for NC students to be part of the committee. Are you happy?
Yes, we are happy because there is a say that I believe that if you fight, you may win. You may win. And if you refuse to fight, then you accept your defeat.
Okay.
The fighting I'm talking about is not about fighting each other, but when you make your request to be scientific in nature, when your request is scientific in nature, you table it in a normal form and follow the due process.
Okay.
I think it will be duly addressed. And I want to appreciate the Dean Student Affairs for yielding and answering us in quick time, because we believe that there should be equal representation.
Okay. Okay. Okay.
In Adeyemi College of Education, we have two programs on ground, the degree program and the NCE program. The fact remains that the NCE students, they are the one hosting the degree students.
Okay.
So in every activities, they ought to be considered. And that is why we think there is need for equal representation, and we come up with our demand.
Okay. Okay, so Chairman, sir, talking about a member of the committee from the School of Languages, the one that was picked earlier, there was kind of like an agitation from students of that school that they don't actually want the person. What's your take on that? Or has the person been replaced?
Well, as far as I know, the person is not replaced and will not be replaced. Why? Because, like he had said, they put up a fight, I don't know, they wrote up article, distributed around the campus, agitating for something. And looking at the whole process, constituting a local committee or election committee, so to say,
Yeah.
we need to understand some things, because ordinarily there are a lot of things that are hidden to many students out there.
Okay.
One of those things that we need to know is that there is things that are stated in the Constitution as regard, appointing electoral committee.
Okay.
I think one of those things, the issue of NC that they were actually agitating for was not even spelled out in the Constitution.
Okay, yeah.
I think the only thing that was missing in the first members that was constituted was the issue of female, and that has been rectified.
Except for the fact that the committee members were not Brought to the house. Okay, I mean the names were not brought to the house for the honorables to decide whether they accept them or not. I think that is constitutional, but it happens not to play out like that.
Well, as a matter of fact, I might not be able to explain that because that is not my jurisdiction.
Okay.
But I think the whole process has gone through the proper channel, and every necessary details that needs to, I mean, all necessary details that needs to be considered had been considered. Now, you were actually talking about the language, the guy from language that was picked.
Yeah.
Looking at it from the onset, he was the only Muslim guy in our midst, and people were agitating for his removal. I'm sorry, that clause alone could not let anybody do anything as regards his case, and that was what happened eventually.
Okay, so let's move on now. Let's talk about the price of the form. It seems as if some students are clamoring the fact that it's too much. I mean, we're in Nigeria and we know about the economic challenges that we are in now. So don't you think the price is too high, considering the fact that we're not going to be operating on ballot paper anymore? We're going to be doing an online voting. We're still going to go on that online voting, but let's talk about it. If you're going to be doing an online voting, don't you think the price of the form is too high?
Thank you, Moderator. I want us to understand one fact. Even if you say the price is 1 naira, a lot of students, a lot of people will still complain.
Okay.
We are all Nigerians.
Okay.
And I think issues like this are not far-fetched around us.
Okay.
No matter how much you put a price of anything, people will complain.
Okay.
Meanwhile, those, I mean, things that are involved generally is not exposed to everybody. And as such, people don't even know, majority do not even know what it takes to conduct an election. Having said that, the price in the first instance was what the previous section used, what they used last year.
Okay.
And they actually conducted the election with the voting process.
Okay.
They collected the same amount, and the process was e-voting, and nobody complained.
Okay. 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 So,
So what is now making people complain about this same price,
okay.
coupled with what you just said, is a fact that Nigeria is experiencing economic regression, just like you mentioned.
Okay. Okay.
So if that is the case, are you now telling me that the price of things last year or then was, I mean, is still the same as now?
Okay. What I'm going to
And we were still able to retain the price of that of last year. Meanwhile, we have more challenges than they had last year. We have more programs on ground than that of last year.
Okay. Okay. Before I come back to you, the committee, what's your view on what you just said? Talking about the price of the form and the economic challenges in the country.
Thank you very much. He has spoken, but I have to say something. And I want to start from the issue of the languages candidates as part of the electoral member.
Okay.
The facts remain that in the Constitution of Adeyemi College of Education, which serves as the Bible of the Union, the fact is that every faculty or school must have a representative that will be duly represented. And the religious bodies, both the MSSN and the JCCF, the Joint Campus Christian Fellowship, and the Muslim Student Society of Nigeria, MSSN, are entitled to one slot each. That will make it a 7-man committee.
Okay.
Going down the memory lane, in the process of picking or nominating these electoral members, do we have a due process? Even the JCCF, the Joint Christian Campus Fellowship, and the MSSN received any letter to produce the candidate? That is question one.
Okay.
Another question is this.
But the problem is the question will not be referred to me because okay,
I'm not reviving the question, but I'm trying to marshal some points.
okay. Because I spoke with the speaker and he said most of the members, three were nominated by the CEC, three from the judiciary, and also it
Yes, if it is that, if they follow that process, then this constitution we're talking about still cater for this.
I think like that. Okay.
That the schools, School of Education, Languages, Art and Social Science must have one candidate, and all schools and the religious body, so that everybody will be carried along.
Okay.
And since that process have not been duly followed, because a letter should be issued, the fact remains that if you are not informed, you will be deformed.
Okay.
They've not informed the appropriate quarter in order to come up with their representative.
Okay. So okay.
And point number two is this. This name that was rectified as electoral member has to be ratified in the house during the sitting, where every sector, every school, and the religious body have their representative.
Okay.
If there is agitation or grudges or misunderstanding, right from that point, that one will have been rectified.
Okay. So basically now, if there to be seven members of the committee, so five from all the schools and then two from the religious body.
Yes. Yes. From the religious body.
So there shouldn't have been any issue about a Muslim or a Christian.
Or a Christian.
Okay. Okay. So
So, and another thing I want to make mention is that on that point, you see, this electioneering process or electoral committee is all about representing the interest of Nigerian students.
okay.
Now, you have somebody whom I don't know
Okay.
to go and represent me, who has never showcased in any of my agitation or represent me in any form, to go and represent me in that area. Let's come to think of it.
Okay. Okay.
Let's think about the question of in the area of incompetency. Have you ever considered that? Let's think of the area of general acceptability, because I believe this is our union and the majority will have it all.
Okay.
So if we are going to have a representative, it must be a joint agreement of all, so that any feedback we are having on that ground will be generally accepted, because we all agree to have this person to represent us.
Okay. Okay. Okay.
I believe that was the basement of the agitation of the languages student.
Okay, it's just a pity that he won't be able to answer to that. But let's
But on the issue of the price, well, it is a well-known fact that the country is experiencing an economic retrogression, as said.
well,
But I believe that no matter the case may be, we can still cut our coat according to our size. He said it earlier on that they have some plan ahead.
okay.
Aside those that we've been experiencing in the past, maybe we will unveil some of the plan so that we will know where the financial budget is going to and the reason for the tearing pocket price for the form and the constitution.
Okay. Sure. Okay. Okay. So we okay. How about we let him answer that? Will you answer that first?
Well, what I'll say as regard that, I think for now, the only thing I'll say as regard that, the only program that will be included aside the one they had last year, it's a life manifesto to would no way, one way or the other, require something.
Yeah. Yeah.
And it can't be just me, it can't be just my time.
Okay.
It has to do with money too.
Okay. So let's talk about the price of the constitution. I was informed, and then I'm aware of the fact that the aspirant have to get the form, sorry, the constitution from the ELECO. From the ELECO.
Yeah.
Is that constitutional?
Well, we say, or we want to agree that all of us are bound by the constitution of the of ABICAN or ABICO.
Okay. Okay.
And now, what actually prompted the sales of constitution was that we discovered that most students, most representatives that have been representing us at every department, most of them do not even know what they're there for.
Okay. Okay.
They do not know their constitutional rights. They don't know their obligations. They don't know their, I mean, when you talk about so many issues as regard the constitution, they don't even know it.
Okay. So is it compulsory for them to buy it from you?
You can imagine, well, we actually mandated it to be a criteria for screening, because if you are claiming to represent us at any level, either at the CC, at the Central Executive Council, or the Student Representative Council, and you do not know the nitty-gritty of what it takes to represent us.
Okay. No, you're not answering my question, sir. I say, is it compulsory for them to buy it from me? Can you get it from outside and bring it to the screening?
Yes, we discovered that most of the aspirants, or so to say, those that have been representing us in the past, do not know their constitutional duties.
Okay. Okay.
And we discovered the lapses. I mean, it is affecting the way they represent the interest of Nigerian students. And as such, we have deemed it fit and compulsory for every members or every intending, or let me say aspirants, to have a copy.
Okay.
And in the past, I don't know, they have been getting it anyhow, but we discovered that despite that, they have actually, you know, we discovered negligence in their parts. And so that is why we have made it compulsory and a criteria for screening.
Okay. No, you still, I want to hear yes or no answer. Can you get the form? Can you get the constitution outside and bring it to the screen?
Just like I said, it is compulsory and it has to be. You see, those that have collected the form, you see our stamp there. It should be from an authorized body.
Okay. Okay.
And as a matter of fact, constitutionally, ISEC is a Independent Student Electoral Commission is an authorized body that is in charge of conducting election and election activities.
Okay.
And we have made constitution mandatory, and that is why we are stamping every copy given to us, every aspirant.
Okay. So why the increase in it? Why is 1,000 naira the price of the form of the constitution?
Well, I am not the origin of the Constitution, and that is what we should understand.
Okay. So, comrade, I'm sure you have a whole lot to say as per the price of the form, the price of the constitution.
Yes, I have a lot to say.
Okay, I want you to snap it because of our time, sir.
And I will start from where he has stopped on the issue of the Constitution. You see, the fact remains that this is an association that comprises of the elites, where we have the egalitarian people, and they know their rights. I believe before an aspirant can come up to contest, for a contest, he must have scrutinized or go through the Constitution. And he said that there are negligence of duty on part of them, that they didn't know the Constitution. The fact remains that the Constitution can be get anywhere. I didn't see it as a point of mandate. And even it is not necessary for the electoral body to mandate, to make it a mandate that the aspirant should get the Constitution from them.
So what about the price? Let's move on from the price of the form.
The price, there is no doubt about it, the price is too much. The price is a tearing pocket price.
Okay.
Because the Constitution we are talking about is not 200 pages, which somebody can make photocopies outside. Even the soft copy, I personally, as I am, as a student, I know it's my right. So I have the soft copy of the Constitution with me on my phone.
Okay. Okay, so.
I have the hard copy. So the price is too much.
Okay, so let.
An individual can get it at any cheaper rate.
Okay.
And I want you to know this. Even in Nigeria, you can get the Constitution of Nigeria anywhere. And whereas it's been published. So if once the Constitution is available for Nigerian students, it's not a new constitution whereby anybody can go ahead to perpetrate or pirate it or adjust it or try to make a form of review, then why are you compulsory it?
Okay. Okay. Okay, so what about?
Even if you are going to compulsory to make it as a compulsory issue, it should not be at that tearing pocket.
Okay. Come in, sir. What about the price? What about the price of the form?
Whereas my stand is the price is too much for the Constitution and it should not be compulsory that they should buy from them.
Okay, what about the price? What about the price of the form?
The price of the form, I have to say this, to be sincere, the price is too much. Because this is a selfless service.
Okay.
Student unionism is a selfless service to Nigerian students.
Okay.
In the past, unionism is an area, or let me say a platform, where we build competent leaders that will protect and speak the mind of the majority, the speechless Nigerian students.
Okay. Okay.
So people are coming up into unionism to serve.
Why are we inflating or increasing the price? He said something the other time, that they are going during the process. Maybe that is the reason why they have increase in they have such tearing pocket price for the fund, for the Life Manifesto.
Life.
Life Manifesto is the right of every aspirant, whether you like it or not. They have been going about campaigning, giving their manifesto, giving their roadmap to Nigerian students to trust them. So if you are organizing the Life Manifesto, I don't believe you are spending much because the venue will be available.
Okay. Okay.
You are not going to hire any venue. The security is available. Since the college can maintain security, the security is available.
Okay, sir, wait.
Even the gadget is available.
Come here, sir. Come here, sir. We have to manage our time. So I want to talk about the members of the committee of the ELECO. Someone told me that some of the members were even screened out last election due to their low CGPA. So with such a member of your committee that was screened out last year, will it be able to? Will it be capable to screen out, to be screening other members that will be coming in this section?
I want to believe, Mr. Moderator, that probably those people saying that were actually talking from the perspective of the people or the members of the committee that was constituted earlier.
Earlier, okay.
I think there's a change in that.
Okay, there's a change in that. Okay. So let's move on. Let's talk about the.
Well, I actually do not know about those that I contested because I've been around, but I am not a politician.
Okay.
And if you look around, you might not be seeing my faces in most of their programs.
Okay.
I have remained myself.
Okay. Okay. So let's talk about the modality of the screening.
So, okay.
How is it going to go? And I think you should talk to Nigerian students that are depending on you to give them a good representatives.
Well, like it is stipulated in the Constitution, I think one of the major criteria, very important, is the issue of the CGPA, which it is on 3.5.
Okay. Okay.
So any aspirant that do not possess that will be screened out automatically.
Okay. So your views are coming. Apart from that, before you go, apart from that, is there any other criteria? Is there any other criteria they must?
Well, there are other criteria, so to say, for sure there are.
Okay.
But I want to say that any aspirant must be a financial member of the student union body.
Okay. A financial member as how?
Yes, as in, like, the person must, he or she must have paid his right, I mean, his annual dues to the post of the student union government.
Okay. Okay.
That's one criteria. And the person must be a registered member or financial member of his or her department that has paid their dues, well, because there's a column in the form where the HODs has to testify to that.
Okay. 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 So we all. I don't want to take too much of time. Just so.
Oh, well, on the issue of the CGPA, no doubt about that, because we are not mediocres and we must not be celebrating mediocrity.
Okay.
So the issue of the CGPA is okay and is acceptable to all Nigerian students, because whosoever that will lead must be able to be eloquent enough and competent.
Okay. So I want just one final question to ask you.
Yes.
What's your view as per the e-voting that is going to be coming up? Are you in support of it? Because there was some agitation from Nigerian students last election that they were disenfranchised. What's your view on that?
Yes, on the issue of e-voting, in fact, it would have been the best option for us.
Okay.
But there are the challenges militating against e-voting is beyond what we can predict.
Okay.
Because now it's a world issue, a global issue, that the internet can be down any point in time.
Okay.
If we are casting our votes during the process and the internet is down, what will happen?
Okay.
Are we going to extend the day of election?
Just are you in support of e-voting or not? Just
Based on the fact, I want to bring up my issue so that people will know the reason why I want to.
no, because just our time, our time is running out.
Just are you
Well, I would love it if we can go by the manual voting. I'm not condemning e-voting, but because of the challenges around it, even the portal cannot accommodate the Nigerian students at a time to cast their vote.
okay? The Nigerian student, okay. Okay, so what are the college, the school management putting in place as per the e-voting? What are they putting in place?
Well, the stand of the management remains the same.
I'm sure you must have been told some.
They are committed to the welfareism of students. They are committed to giving us the best. They are committed to making peace to reign all around the college community. Well, it is a pity my colleague is saying this. I want to say at this point in time that he's ignorant of the process of electronic voting. Otherwise, he wouldn't have been making such a comment.
No. Probably what about you are around in the last election and then you're quite aware of the fact that a lot of student Nigerian applicants were disenfranchised in that election.
Well, you might want to use that language, but I want to tell you that it is not so. Yeah, people are only thinking or assuming it is so because of one major problem at that point in time, that majority of students then refused to go and update their profile. A lot of them had their password, they refused to update it. They even a lot of them threw it away.
Okay.
I mean, the aspirants, all of them were just gathering people's data and along the line they misplaced so many.
Okay, so what's your
And that is one major problem that actually led to that.
okay?
So now, I mean, this time around, the process has changed.
I'm going to allow you to
The process has changed. I mean, virtually all students now has access to their profile, their portal, the college portal. They have their password intact, well set, and a correct email address if the password is being forgotten. And mind you, you could understand the fact that support at acoondo.edu.net is working fine, and there's prompt response from the people in charge.
finish.
And as such, I want to say at this junction that that had immensely reduced the challenges of e-voting. Thank you.
Okay, so one final word to applicants, one final say to applicants as per you being the chairman of the ELECO, and what should applicants be expecting from you, from your committee in general?
Well, from my committee, I want to say at this junction that greatest Nigerian students, you have a free and a fair election.
Okay, so come on, sir. You're going to say something like that, but I want to just round it up right now.
Oh, well, I want the electoral chairman to understand something.
Okay.
That have you ever taken note of this? That during the course of registration, Nigerian students encounter problems. When you're trying to log in into the portal, there is a constant language from the system, 503 error. That means the capacity of the system or that site cannot accommodate as large as we are proposing.
Okay, I'm sure the school management is going to be watching this and they're going to be doing justice to that.
So on that, so
So I just want to just round up and to Nigerian students, talk to Nigerian students.
justice, we need justice. And at the same time, I want to wish Nigerian students a peaceful election, wish them success in their examination, and let's hope that they will have a free and fair election, and the people that are chosen by the electioneering process and the electorate will surely lead us well.
Okay, thank you. So this is how far we're able to go on this program, Flashpoint on ACTV. I want to thank my two guests, Comrade Ojebola David, thank you for coming. And also to the ELECO Chairman, thank you for coming, sir.
Thank you very much.
Okay, so like I said, we can't do more than this at this edition, but we're going to be back again very soon, or shortly, next edition. And then thanks to my producer, Mr. Oladokun Samsudin, and also to everyone behind the scenes. Goodbye. Abigail.
Hello viewers at home, you are watching ACE TV and my name is Agbadaola Anthony. I'm from the Department of Geography, 300 level, and here with me is a fresher.
Good day, viewers. I'm Olaoye Eniola.
This program has been designed for you freshers to know. So for your questions in your inquiries, we know you have lots of things in your mind that you want to ask for you to be met. So we have a representative representing you. So ask most of the questions you have.
also with you that you don't have an answers to. So let's.
Thank you, moderators. One of my questions is, how is Adeyemi generally in terms of the relationship with the students and the lecturers?
Yes, Adeyemi College of Education is the first college of education in Nigeria that might interest you and remains the best teacher training institute in Nigeria. And for this to keep on going, we have the best dons, the best lecturers, teachers on this campus. And that has made it easier for communication gap to be bridged between students and lecturers. They are so friendly. They are welcoming. So be expecting welcoming people, fathers, mother, be expecting lots of friends, friend lecturers on this campus.
Oh, that's interesting. So my second question is, how do we go about our registration with the freshers?
Yes, the college has made things more easier, as we know that technology, ICT is not in the back. Is also we are in the level of ICT in Nigeria, so the college is not lacking behind. So anything you want to know about your registration, anything you want to do, just go to the college portal. Have make everything available there.
Oh, that reminds me about the news I got on the portal that if you want to do for the freshers, for your screening, you have to have your three, bring along your three credentials, like your biodata, your O-level result, and a scratch card. But for me, I've obtained my O-level results many years ago, and I can't even find my scratch card for now. So how do I do that?
Yes.
And there are so many people that fall into my shoes like outside there as a freshers. So what do we do?
Yes. Okay, let me now address those that fall into that categories through.
Okay.
I believe that if you are in need of your results and you have lost your scratch card, there's nothing you can do than to go for another scratch card. And same to go for this. I believe same to go for this. So if you don't have your scratch card any longer, I believe you can also get it. So it's not a thing of you can't get it any longer. So you can still get another scratch card.
I believe I'm really, my pressure is going down a little bit due to the response I'm getting from you now. So I would like to ask again, when is our orientation day and matriculation?
Orientation day for the freshmen on campus is on the 16th of this month through 20th of this month.
Okay.
And for matriculation, it is on the 1st of the third month of this year. That is on the March 3rd of March, first day in the month of March. So we have that of the NC on the first day, that is on 1st. And on the 2nd, we have that of the degree for this year.
Okay, that's very good. That's interesting. I'm really excited. And for we freshers out there, I really appreciate the school management for organizing such a program like this. Like now we, the freshers, some are staying outside, some are staying in the hostel, and we cannot be allowed to bring a TV station into the hostel. So as for we freshers, how can we view this program?
It might interest you that the college has put a lot of things in place for you to keep watching ACE TV. We have Wi-Fi on the college, on campus here we have free Wi-Fi. And that is to interest you that if you can log in to ACTV on your mobile phones, and for little of you.
Sorry, how do we do that? As a fresher, Wi-Fi?
Yes, there are lots. If you get, yes.
You mean my data?
There are lots of directories that has been pasted in all of residence and some places like Y Block and some other places on the campus. You just go through the procedure. You get your Wi-Fi set on your phone.
Okay.
And if you don't have a phone that can, a multimedia for a smartphone, you can
Like an iPad?
also view ACTV in our viewing center like Babatunde Ipaye Lecture Theater, the Student Union Building, and very soon you have access to ACE TV in halls of residence.
Wow. No, that's interesting. That's very good. And what are the activities you have for us for these semesters?
Yes, there are a lot of welcoming activities from the college. We have a welcoming party. The college will welcome you. Your faculty will welcome you.
Okay.
Your department will welcome you. Even your local government associations will welcome you.
Thank you very much.
So be ready for, you know, we are glad that you people are here. And don't let us forget the fact that this is not a secondary school, nor you are a boarding house student.
Okay.
So nobody will wake you up nor tell you time for lectures. So you must determine Whatever you want to be, whatever you want to do, you will have to determine and you have to start it. Nobody will tell you what to do, but you have to tell yourself. You know, your mother, your father is there.
Thank you very much.
You're welcome.
I really appreciate you.
You're welcome.
Now I'm really impressed. And
Well, I think you have to tell your name to our viewers once again.
Okay, for the viewer at home, my name is Olaoye Eniola.
Yes, I remain my humble self, Agbadaola Anthony. Thank you, and stay tuned on the TV.
Thank you very much.
Like we've been saying, you have a lot of things on your
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Salam alaikum, Alfa. Salam alaikum.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Is today for good 29 years.
Actress on the beat.
Gube gube alaji, alaji kiuda tire o. Oya gube gube alaji, alaji limo lalika. Alaji, ọmọdé yóò máa wọ pátá. Alaji, ọmọdé yóò máa wọ kankan. Alaji, ọmọdé yóò máa wọ pátá. Alaji, ọmọdé yóò máa.
Alpha! Come here. No go tell man for house say you see me for here. No tell me what you go. Go take one bottle sef. Go take one, this one join. You dey come. Okay, you go. You don't know how to chop life, jare. Ah. And my fellow brothers and sisters in Islam, I want to urge you all to just put all you've learned in this Ramadan to action. Please and please do not forget anything. Try to remember Allah after this Ramadan, because it's only Allah that we have, even in this earth and hereafter. Please and please try to remember, and try to meet us next Sunday for another skit. Try to hit that like on Facebook, like our Facebook page, Comedy Clinic, Instagram page, Comedy Clinic. Just continue to like us, and if you got any complaint or any advert, just contact the number shown on the screen.
Feels, Mr. Producer.
Ẹ bá mi wọ́ ọmọ o, èmi náà fẹ́ love o, mo fẹ́ love o, I want to love o, I'm single and searching, I want to date o, mo ti ready o, I need a girl.
See them both.
Bobo.
Ah, wetin?
So na stamina dey follow talk.
You don't know before.
Chineke.
You no get more.
Don't forget, for sponsorship, you can just contact us with the numbers showing on your screen for any advert, for anything you want us to promote your business or anything you want us to promote your business, showcase you and showcase what you have in you. Just join us. Yeah, before I go, I want to invite you to the Zenith Company Theatre Group. They are also presenting a play. Come on, don't you now, man. They are also presenting a play on July 7th. July 7th, and I want you guys to watch out for its finest, Sylvester and the likes. Just ordinary 200 is for the tickets. Then watch out for Comedy Clinic. It's gonna be there. We're gonna hit every show that they will be.
To withdraw. Let your power go with me. Yes. Okay. Ah. Invite. Agbára wo ni? Ipá wo? Èé, ó yá, ẹ̀yin ogun wo? Ẹ máa dáyọ̀, iná, iná rẹ̀. Fire! Hey! Fire! Ah! Fire! Hey! Come out by fire! Come out by fire! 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 Hey!
Pastor!
Ah, fire!
Pastor!
Fire!
What do you Pastor!
Fire!
Pastor!
My ATM! Come out!
What come? Wetin do you?
Receive fire!
Where?
Fire! Fire! Fire!
Pastor! Wait! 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 Na magician you do collect money from here. Oh boy, comot your ATM, you wan come withdraw our money, comot. Àwúrò ọ̀nà ATM. Wetin I fit use?
Owó tí mo fọ́ ọ̀dà. Ọ̀dà rẹ tí mo fọ́ tí mo ní ọ̀dà. Táwọn bàbá ẹni náà lẹ̀. Ó yà sólẹ̀ sólẹ̀ sólẹ̀. Kò tiẹ̀ ní dáká pẹ́ tẹsẹ̀. Táwọn bàbá rẹ lẹ̀. Ṣé wọ́n ní igi wọ́rọ́kọ́ tí ń dagbó rú? Ìwọ ló lórí láyà tó gbowó lọ́wọ́ ọmọ mi.
Báàmì èmi na him be that.
Mo mọ,
Na him.
Wait,
mo ti rí báwọn.
Na you collect money.
wait, wait.
You prefer na him.
Me.
Na you.
Me.
Ole.
Mo sì wá tọ́jà mi.
No be me. No be me. No be wetin do you sef? No be me jare.
Àrà tí fi ọ́ dá.
Baba, wetin do you sef? No be me jare.
Àrà tí fi ọ́ dá yé mi.
No be me. No be me. Wetin do you sef come?
Nírú àsìkò tá a wá wà yìí.
Wetin do me?
Nírú rẹ̀ wá.
You no know my name?
Báàmì ó ní ọ̀lẹ́ lè ṣe kankan.
I be R2.
Ó lè ṣe
I be
Èyí tó lè
kankan.
R2. Wetin do you? No know me abi? I be R2 confirm one.
Àrà tí fi ọ́ dá.
Wetin do you? Abeg dey go.
Inú yẹn sọ ọ́ dìbẹ̀pẹ̀ kí n fi ọ́ fẹ́ yẹ oko jẹ.
Wetin wan ma ah after that one ko?
Sọ ọ́ dìbẹ̀pẹ̀ kí n fi ọ́ fẹ́ yẹ oko jẹ.
Báwo ni ẹ sọ́ di?
They no born you well. You no fit.
Bàbá mi ó lè ṣe kankan. Ẹ ṣe nǹkan.
You no fit.
Ẹ ṣe nǹkan.
You no fit.
Lónìí mọ́ sí ọmọ jẹ́ mi jẹ.
Na lie. Na lie.
Lónìí mọ́ sọ ọmọ jẹ́ mi sọ.
Na lie. Na lie.
Bí mo dé ti ń wò yìí. Yóò jẹ́ kọfẹ́ yẹn ọmọ aláìgbọ́ràn.
Báàmì bàbá.
Èyí ò wúlẹ̀ fẹ́ yẹ oko.
Ẹyẹ oko láfẹ́ lè jẹ.
Bàbá Èmi.
Mi sẹ́ go shop. Ṣé ọ̀nà àdìbò mi?
Èmi.
Ọmọdé mẹ́ta ṣeré, bad bado baddest. Àrò mẹ́ta lórí beating, bad bado baddest. Ọmọdé mẹ́ta ṣeré, bad bado baddest.
Skibo. Skibo. Feels Mr. Producer. Wani Keshi, your excellency, too much talk unnecessary. Float legendary.
Brr, bam, bam, bam. We just out here. Like you know, oh, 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 oh. What I feel in my heart.
Like, are you your friend?
Yeah, they are my friend. This is DJ and
Okay.
This is my BF.
Yeah, my name is Manuel. How you doing? Yeah, what can I serve you? Yeah, what do you want to eat?
I just take fried
Yeah, you mean fried and chicken? Yeah, what about you? Okay, fine, that's me, fried and chicken. Yeah, what about you?
Salad.
Okay, salad. What about you?
I'll be taking chicken and cheese.
Oh, chicken and cheese. Oh, okay. All right, no problem. Okay. Chicken and cheese. Okay, ice cream.
Very strong, oh.
Yeah, all right, ladies. Okay, actually, I'm really like something like many around. Okay, just need to take you first. Maybe you first. Okay, you and you. Okay, everything is happening. Okay. Yeah, all right, ladies. Yes, you know that this is Valentine's Day, and there's love is shared. Money to share.
Jesus is Lord.
But baby, what's the meaning of this?
Your father.
Mọ bọ̀dá mi sẹ́yìn kúnlẹ̀ fóbìnrin. Ah, bọ̀dá mi. Kí ni ṣe ọkùnrin? Bọ̀dá mi, kí ni ṣe yín gan? Obìnrin náà sẹ́yìn kúnlẹ̀ fún wa, ìbọn ìfọ̀n tó ẹ̀rí sí ọmọ baálẹ̀ wa lóko wa ni. Mi láìkí ẹjọ́, bóyá sí mọ kúnlẹ̀ fóbìnrin. Kí ni ṣe ọkàn? Àníkàjẹ́ sí bọ̀dá mi mọ́ kọ́ mọ gba sí báàbù rẹ, kọ́ mọ kìsì bọ́kẹ́ẹ̀tì rẹ. Bọ̀dá mi, ẹ ti ń jókòó ọbọ̀n. Ẹ mọ̀ pé kí iná ipa Abíọ́lá ni wọ́n gbà kọ́ pé mọ́kàn bọ̀dá mi ló kọ́ ọbọ̀n mọ́jọ, ara sọ pé pa bọ̀dá mi ni. Mi láìkí ẹjọ́.
Oh my God, what? Your bro? Oh my God.
It's me. It's me.
Oh my God, you're not Just
It's me, I'm global. It's me, I'm global.
Just get out.
My blood.
All right, people, I still remain your certified gentleman. They call me the M with an indispensable D, MID. And I'm here with me. I don't need to say his name.
Well, my name is Anis Collins, but everybody call me Collins.
Yeah. I know it. I know it. All right. What do you think about Comedy Clinic?
Comedy Clinic. Oh my God. Comedy Clinic, when you have mental problem, psychological problem, emotional problem, visit Comedy Clinic. And even when your girl is not, make sure you visit Comedy Clinic.
Lórílẹ̀ ó di gòǹgbé, ó di gòní lórílẹ̀ ó di gòǹgbé, ó di sọ fún Sisi ológe kó yá fàyà gbé, kó yá sọ fún Sisi ológe kó yá fàyà gbé.
Follow talk. You don vex me.
Wait. I don't give you your money. I don't give you.
Wait. I say wait.
See this boy, you be fuck up guy. I don't do. Leave me alone. I don't Leave me.
Give my money. Tell am say
I don't give you your money. Wetin happen?
I go back am for here.
You go back.
See am o.
Glory, glory. Yes, yes.
Pastor.
Yes.
Good afternoon, sir.
Good afternoon. How are you?
I'm fine, sir.
Yeah, how may I help you?
Pastor.
Yeah.
The enemies of my forefathers are still following me.
Really?
Yes, sir. My business is running down.
Oh my God.
I don't know what to do again, sir. That's why I've come to you, sir.
Kneel down, kneel down, kneel down. Let me pray for you. Wait, put this now. Put my hand. In the mighty name of Jesus, I will buy from you.
Amen. Amen.
That your business will boost.
Amen.
And I will be boost in the mighty name of Everybody will buy from me.
Amen. Amen.
My wife will buy from me.
Amen.
Church members will buy from me.
Amen.
Everybody will buy from me.
Amen.
In the mighty name of Jesus, I got for my baby.
Amen. Amen.
In Jesus' name I pray.
Amen.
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 Amen, brother. Amen. Oh yeah, brother, sit down. Let's talk. So, brother, tell me, what are your business?
Pastor, I make and sell coffins. Coffin, yeah. I made it and I sell it out.
You mean coffee or coffee?
Yeah, coffin, coffin.
Coffin.
Yeah.
Okay, no problem. I will finish my prayer. Kneel down, kneel down, kneel down. Let's continue. Let's continue the prayer. Yeah. Like this. Oh yeah, hold it too. In the mighty name of Jesus.
Amen.
Hey, in the mighty name of Jesus.
Amen.
I will not buy from me. Hey, that your business will run down. Hey, fire will burn that business. In the mighty name of Jesus. Fire will burn that business. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Hey, you will run down. You will run down. In the mighty name of Jesus. Hey, you will run down. Stupid boy. Really? You won't kill me? Huh?
Feels, Mr. Producer.
More music at NigerLoaded.com.
You know say I no big baroof, and I know like a wolf. Èmi ò wáyé máyà, set the roof on fire. Throw the money in the air, bí tẹ́ni tó gbá wáyà. They say my level too low, baba God dey. If anybody fuck up, I go put them in their place. I don't do real estate, I management, but.